Ní jẹ́ fi àkókò àwọn olólùfẹ́ ètò Ṣókànwá ṣòfò. Ká gbọ́ pé producer ètò ní dètò òru fúnra rẹ̀, ó ń bẹnu àkọọ́lẹ̀ olóòtú ètò ní dètò òru àtòun àtọ̀rẹ́ rẹ̀.
Kí ló kọ ọ̀rẹ́ rẹ̀ o?
Pásítọ̀ Abímbọ́lá Ọmọolúwa. Àwọn méjèèjì ni wọ́n fẹ́ dá ọ̀wọ́ òwúlẹ̀ lórí ètò Ṣókànwá special láàárọ̀ yìí. Special, bóyá torí special tó wá wà lẹ́yìn rẹ̀, bóyá àwọn náà wá fẹ́ mú special spice yẹn wá ni, ṣùgbọ́n àní ìdí wọn kí producer ètò mọ̀ dètò rú.
Bí wọ́n ṣe wá ń dàrú.
Ọlábọ̀dé Anísọ̀lọ́jà, ó gbọ́ o. Ààrẹ Ọlábọ̀dé Mẹ́yọ́, ó gbọ́ o. Producer ètò Ṣókànwá special láàárọ̀ yìí, Ọláyínká Ali Abdulwahab ọkọ̀ olóyún, ẹ bá gba lẹ́tà mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí.
Irú àwọn èèyàn wò lè rí?
Kí jákèjádò gbogbo àgbáyé tẹ̀sí láǹfààní àti mọ̀ gbọ́ wa mọ̀ wò wá níkànnì Àgídìgbò 88.7 FM nílẹ̀ Ìbàdàn wípé ẹ káàbọ̀ sí àkọ́tún ètò Ṣókànwá special láàárọ̀ yìí, níbi tí a tún ti ṣe mọ́ ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀kan òjọ̀kan ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ohun tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo orílẹ̀‐èdè àgbáyé, èyí tó kan gbogbo wa níbà pẹ̀lú àwọn olùyànnàná èyí tí ojú wọn àtẹnu wọn tó tó ọ̀rọ̀ gbogbo tí ń lọ́lẹ̀ yìí tí wọ́n mọ̀ bá wa pàbí yàbìdún ọ̀rọ̀ lórí rẹ̀. Comrade Ọmọlólú Ejídìran, ẹ káàárọ̀.
Sórí ayé ìta wà kò ṣeé dágbé. Ọlọ́run ò ní ṣe wá ní ẹni tí ó máa gbélé ayé láì rẹ̀, ẹni tí ó máa pálẹ̀rìn, ẹni tí ó máa múnú rẹ̀ dùn. Sọmọ pé at times rèé, àwọn oògùn tí a máa ń lò tá a máa ń fojú rí kì í ṣiṣẹ́ ńgbà míì tó bá rẹ ní pẹ́ ọlọ́rìn. Bẹ́ẹ̀ ni mo wà ní lecture kan láìpẹ́ yìí, lecture yẹn dì pẹ̀lú mental health. Expert yẹn wá ń sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀. Mo wá rí i pé at times tíyẹn bá wà láàrin àwọn tó ń yọ̀ràn lẹ́nu gangan, tẹ́ pé wọ́n ń dá yàn láàmú ní bí yẹn ṣe ń wò, wọ́n ń ṣèrànlọ́wọ́ fún yàn ni. Èèyàn rẹ́rìn, ó lè mọ́ bọ̀ síbi tó dá lára èèyàn gbà míì, ṣùgbọ́n jẹ́ kí wọ́n kó láyìíká rẹ̀ fún ọjọ́ méjì mẹ́ta, ó tún mọ ránṣẹ́ pé ibo lẹni tiẹ̀ wà náà tó mọ yọ̀ mí lẹ́nu, tó mọ dà mí láàmú yìí. Ó túmọ̀ sí wípé Ọlọ́run mọ̀ ṣe wá ní àdánìkàngbélé bíi ti kíní kan, kínú yẹn máa dùn, kí yẹn máa rẹ́rìn. Oògùn tó dáa ní o, oògùn gidi sí ni, ó dáa ju èyíkéyìí oògùn lọ, because your state of mind, kára yẹn kó yá gágá, ó ṣàǹfààní gan. Mo bá ara rẹ náà sọ̀rọ̀, ẹkún ò ní wọlé wa, ẹni náà mọ̀ rin àwa ní rẹ́rìn ìyà, àní rẹ́rìn àwọn oní ti bí ẹni tó dáa yóò wọlé wa, yóò pín ní Ọ̀yọ́, yóò wọ Nàìjíríà lágbára Ọlọ́run. Comrade Ejídìran Ọmọlólú lóko tèmi jẹ́ o.
Adẹ́nìkẹ́ ọmọbìnrin náà Ṣọlá ló kọ tèmi náà. Comrade Ọmọlólú Ejídìran, wọ́n ti ṣe iṣẹ́ advocate ní òní. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wá sọ yẹn,
pé
mo agree pẹ̀lú yín.
Ó ti agree ni.
Ṣé dandan ni kí n agree?
Owó olùsí ní agree.
Tí bá ní agree pẹ̀lú Ẹ tí bá ní mi ò ẹ dédé tún sọ tún fọ́nì ni pé mo gbọ́dọ̀ agree.
O tún bú sẹ́yìn ní sọ ò bú sẹ́yìn ní sìn.
Tí bá ní agree kọ́.
Mo fẹ́ kọ́ rẹ́rìn náà ni.
Ok.
Mo fi sọ̀rọ̀ báwọn. Mo ti máa sọ̀rọ̀ báwọn, o ò ní response. Mo tọwọ́ bọ̀ emotion ló fi rẹ́rìn.
Bẹ́ẹ̀ni.
Mo sì trigger ẹ̀.
Ẹ dẹ̀ trigger.
Mo trigger emotion ẹ̀, o sì rẹ́rìn. Tí màá sọ̀rọ̀ báyìí, kò gbọ́dọ̀ agree ni. O ò ní o tí màá ní agree nǹkan, o tún ti rẹ́rìn. Ogun kan nìyẹn.
Ok. Ah, ẹ já wa bẹ̀rẹ̀ báyìí láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ tó ní ṣe Pẹ̀lú ti àwọn èèyàn kan tí wọ́n jí gbé láti ìpínlẹ̀ Èkìtì, èyí tí wọ́n ti dóòlà wọn padà báyìí.
Ti gbà wọ́n lẹ̀.
Lẹ́yìn ọjọ́ 77, 67 days, tí wọ́n ti wà lákàtà àwọn ajínigbé.
Àmọ́
Àwọn tí wọ́n jẹ́ àgbààgbà láwọn agbègbè ọ̀hún nípínlẹ̀ Èkìtì, wọ́n jẹ́ ó mọ̀ yé pé owó táwọn gbé lẹ̀ kì í ṣe owó kékeré o, ₦25.5 million. Kódà àwọn kókó kólẹ̀, àwọn kó báàgì rẹ̀ sílẹ̀, àwọn kó àwọn nǹkan tẹnu ń jẹ míì lẹ̀, 150 litres epo bẹtiró làwọn gbé kalẹ̀ kó tó di wípé àwọn rí wọn dóòlà. Ìyá àgbàlagbà tó wà lára wọn nígbà tí wọ́n jí àwọn èèyàn ọ̀hún gbé, ìyá ẹni ọdún 84, 84, wọ́n ní ìyá òun ti dágbére sáyé sákàtà àwọn tí wọ́n jí wọn gbé. Iléeṣẹ́ ọlọ́pàá náà sọ̀rọ̀, ìjọba ìpínlẹ̀ Èkìtì náà sọ̀rọ̀. Tí ẹ bá láǹfààní láti mọ̀ wò wá níkànnì Àgídìgbò 887 FM online, Àgídìgbò 887 FM online ní ojú òpó Facebook wa tá a wà báyìí, nítorí àwọn èèyàn kan sì ń kàn sí wa pé Àgídìgbò nǹkan kan, ojú òpó yẹn tí ẹ mọ́ wò tẹ́lẹ̀ yẹn, tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ ń sọ wípé ẹ rí wò ń bẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ mọ́ bá wa lọ sí Àgídìgbò 887 FM online, ibẹ̀ ni ojú òpó tẹ́ ti rí wa wò. Fọ́nrán bí wọ́n ṣe dóòlà àwọn onítọ̀hún, bí wọ́n ṣe délé, bí wọ́n ṣe ń dé, bí wọ́n ṣe ń kó wọn dé tí wọ́n ń balẹ̀, òun ni ẹ̀ ń láǹfààní àti mọ̀ wò lójú òpó Facebook Àgídìgbò 88.7 FM yẹn. Comrade Ọmọlúlú Ejídìran.
Mo ń jẹ́.
₦25.5 million, báàgì ìrẹsì, àwọn ohun tẹnu ń jẹ, 150 litres of fuel. Bá a bá mọ̀ béèrè gan, kò nílò kéèyàn ṣẹ̀ṣẹ̀ mọ̀ béèrè pé kí wọ́n fẹ́ fi ṣe, torí bí ìgbà tó jẹ́ wípé àwọn ẹni yìí, wọ́n ń fi àwọn nǹkan tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n bá jí gbé, wọ́n tún fi ń rora wọn lágbára sí ni. Epo tí wọ́n fi mọ́ lọ káàkiri lọ́mọ ṣọṣẹ́ wọn, tí wọ́n èèmọ̀ tanná, tí wọ́n èèmọ̀ ṣe gbá ṣàwo nínú ibi tí wọ́n ti ń ṣe iṣẹ́ láabi wọn, ní tí wọ́n ó mọ̀ jẹ àtowó tí wọ́n ó mọ̀ ná sóǹkọ́ làwọn wọ́n tún rí gbà báyìí nígbà wọ́n tún dóòlà àwọn èèyàn kan tán. Kí ni tí eléyìí sọ ń pa àwùjọ wa?
Sórí nígbà tí àwọn tí a bá gbé agbára ìlú lé lọ́wọ́ láti dáàbò bo ẹ̀mí àti dúkìá bá ti kùnà, a máa wá alternative tí ó tún jẹ́ ìjàmbá àtẹ̀wò fáwùjọ. Mo fẹ́ sọ̀rọ̀ dáadáa. Constitution ilẹ̀ yìí, ó pàṣẹ, ó gbé agbára lé àwọn tí wọ́n gba tá a dìbò fún wípé social contract wà láàrin yín àti ìlú láti dáàbò bo ẹ̀mí aráàlú àti dúkìá. Níwọ̀n gbà tí wọ́n ti kùnà lójú ní ojúṣe wọn, àwọn ọ̀daràn wọ́n á take advantage láti build industry, láti gbé okòwò sátánì kalẹ̀ ń bẹ̀. Tí mo rí ni wípé wò bí wọ́n ṣe kù, àwọn ẹni yìí, wọ́n nílò ìtọ́jú kíákíá because kálukú tí wọ́n ti máa ṣe, wọ́n ti gbẹ na ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ni wọ́n wà pẹ̀lú nǹkan tèmi ń wò yìí.
Bó náà tọ́jú.
Now, ó béèrè pé nígbà tí wọ́n lọ ń kó owó àti nǹkan tẹnu ń jẹ fún wọn, èmi ní ìgbàgbọ́ kan. I belong to a school of thought. Èmi è kì í fi ẹ̀mí àwọn wọ̀nyí, mi è kì í gbé sẹ́gbẹ̀sẹ́gbẹ̀ pẹ̀lú owó Àbí nǹkan tí wọ́n kó lọ fún wọn, torí ẹ̀mí wọn ṣe iyebíye, ẹ̀mí wọn ga ju èyíkéyìí nǹkan tí wọ́n kó lẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Because kò sóhun tá a lè fi ṣàkàwé ẹ̀mí ènìyàn tó bá ti lọ, tó kò lè padà mọ́. But the argument ni pé ewu wo ló lè tibẹ̀ jáde pẹ̀lú bí wọ́n ṣe ń fi owó àti nǹkan tẹ́nu ń jẹ tí wọ́n ń kólẹ̀ fáwọn ọ̀tá yìí, ọ̀tá ìlú yìí? Kò sẹ́ni tí ọ̀mọ ewu tó lè tibẹ̀ jáde pé wọ́n á fi ró wọn wọ́n á ró wọn lágbára sí i, wọ́n ró wọn lágbára sí i, wọ́n á sì fi kọjú ìjà sílùú láti ṣe àwọn èèyàn ní jàǹbá. Iṣẹ́ ọ̀daràn tí wọ́n gbà gẹ́gẹ́ bí iṣẹ́, wọ́n á lè tẹra mọ́ sí i. Now, but tí mo rí ni pé wo number of days tí wọ́n lò ń bẹ̀, jẹ́ ká wò ná psychologically.
67.
67 days, àárẹ̀ ti ṣe wọ́n gan physiologically. Mo ń bọ̀. Firstly, psychologically, ìyẹn dùn pẹ̀lú ìròrí àti ìrònú wọn bí wọ́n ṣe wà ń bẹ̀, wọn ò lè wà ókè wọn mentally mọ́. They have to give them psychological therapy láti dá iye wọn padà sí téèyàn.
Over 2 months.
Over 2 months. Physiologically, ìjàmbá ti ṣàgọ́ ara yẹ, wọ́n ti ẹ̀ máa ṣètì gan, wọ́n ti rù, okay, before they can be integrated pé àwọn náà padà dé èèyàn bí wọ́n sì wà, wọn ò tí ì dé èèyàn padà o. Bẹ́ẹ̀ ni ẹ kàn tẹ́ wọn sílẹ̀ ni, bí wọ́n ṣe ń kó wọn jáde, wọn ò tí ì jẹ́ èèyàn padà. Definitely, ìjọba ní ọmọ tí wọ́n gbé tí ya ẹ gbé lọ́wọ́ bó ṣe kù wá pọ̀, ọmọ yẹn wẹ̀yìn ẹ̀, bọ́mọ yẹn ṣe orí ọmọ yẹn náà bó ṣe kù. Mo fẹ́ káwọn lọ sí, wọ́n lọ sí Facebook lọ wò ó, ẹ rí bí nǹkan ṣe ń lọ ńbẹ̀. Now, wọ́n nílò psychological therapy tó strong gan. Now, secondly, wípé irú àwọn tí wọ́n gbà, tí wọ́n tó gbà wọ́n lẹ̀ yìí, iléeṣẹ́ ọlọ́pàá ò sọ pé wọ́n fi nǹkan lẹ̀ bọ̀. Kò sẹ́ni tí ò mọ̀ pé, kò sẹ́ni tí ò fẹ́ mọ̀ bí ò tiẹ̀ sẹ́ rí láti ibi kíbi sí àwọn tó kó nǹkan lẹ̀ mọ̀ káwọn kó nǹkan lẹ̀ ni. Ó ti di trade, ó ti di okòwò, okòwò ní báyìí o, yí pé you negotiate, wọ́n negotiate, wọ́n rescue wọn. Ẹ tẹ́ máa rescue, definitely wọ́n mú àwọn ọ̀tá yẹn balẹ̀ ní wọ́n rescue àwọn eléyìí, wọ́n negotiate fẹ́mi wọn ni pé bóò ni. Number one. Number two wà ní pé tó wá sí mímí ni pé ibo wọ́n ti lọ kówó fún wọn, bóun wọ́n ṣe transfer owó, ṣé wọ́n kówó in cash ni? Ta ló wá pàdé wọn tó wá gbowó lọ́wọ́ wọn? Ìmọ̀ bóyá ròyìn gbé e.
Yàtọ̀ sí towó gan, àwọn wo ló wá gba gbogbo?
Àwọn olówó àgbà kìíní yẹn lọ́wọ́ wọn? Àwọn nǹkan jíjẹ ta ló wá gbà lọ́wọ́ wọn?
Fuel, gbogbo ẹ̀, nǹkan tí wọ́n kó kalẹ̀.
Àwọn wo ló kó lọ? Àwọn wo ló gbà? Ibo wọn ti pàdé? Ṣé wọ́n kó lẹ́ńbì kan lọ́wọ́ ní kó fi bẹ́ẹ̀ lẹ̀? Òpìkọ́ ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ gbà tá à ń gbọ́, wọ́n á ní ẹ kó síbi báyìí. Bí ó bá wọn ṣe wá mú, bá wọn ṣe wá kó, kò kàn yín, ẹ sáà fi bẹ́ẹ̀ lẹ̀ fáwọn, àwọn ó sì wá síbẹ̀. Ṣé kò possible kẹ́pẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ti mount surveillance yúrù bẹ̀ ká láti wá wọ̀ wọ́n tí wọ́n kó ẹrù tí wọ́n kó wáyẹ pé ẹja wò ó, tí ò bá ní àwọnú iná òdò gòkè odò? Àwọn tó ń ṣiṣẹ́ ẹbí yìí, wọ́n ní àwọn èèyàn láàrin ìlú, ok, intelligent wọ́n strong, jẹ́ pé wọ́n ti rí i pé gbogbo táwọn ń ṣe, àwọn oníbàbọ̀ ogun táwọn fẹ̀yìntì, ọkàn wọn sì balẹ̀ lé lórí, because tíyàn bá ń ṣe irú àwọn iṣẹ́ burúkú báyìí tí wọ́n sì ń gbilẹ̀ sí i, tí wọ́n ń gbilẹ̀ gan o, tá a bá ní ìtara wa, ó ti hàn gbangba wípé ìjínigbé ti di okòwò tipẹ́tipẹ́, ó tún wá ń gbilẹ̀ sí i. Àwọn nǹkan tí wọ́n kó lọ báyìí nísìnyí ní ká wò, wọ́n á jókòó láti jẹun, ibì kan wọ́n ti máa ṣe oúnjẹ fúnra wọn lórílẹ̀ ayé náà sì ni fuel ọ̀là kan, wọ́n gba fuel náà. Wọ́n gba fuel, ó definitely wọ́n ń lo nǹkan ìrìnsẹ̀ nìyẹn, torí wọn ò ta fún yìí pé wọ́n ń ta fuel yẹn, wọ́n fi mọ̀ lọ́wọ́ láti ṣe nǹkan ìrìnsẹ̀ ni. Owó tí wọ́n gbà, wọ́n á fi rú wọn lágbára, wọ́n á fi ra nǹkan ìjagun, ìbọn, oríṣiríṣi nǹkan wọ́n á fi rà wọlé. Wọ́n wà dúró sínú okòwò yẹn pé yes, àwọn tútù dúró tán láti máa tẹ̀síwájú inú iṣẹ́ àbílísì tí wọ́n gbà, tí wọ́n yàn láàyò. But in conclusion ni pé mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tí wọ́n rí gbà jáde. Àdúrà mi kàn ní pé Ọlọ́run ó jẹ́ kí wọ́n recover kíákíá, and both psychologically and physiologically, Ọlọ́run ó dá wọn padà sáyé tí wọ́n lè wúlò fúnra wọn àti fẹ́bí wọn. Mọ̀mọ́ tó kú síbẹ̀ náà, Ọlọ́run ó tu àwọn ẹbí wọn nínú. Bó tiẹ̀ jẹ́ pé mọ̀mọ́ lè sọ wọn kékeré, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbà lọ kì í sọ̀nà tó dáa, kì í sọ̀nà tẹ́ kí èèyàn lè fi wuyì, ṣùgbọ́n ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni, kò sí ìkẹta àríṣe sí i. Ọlọ́run ó tu àwọn ẹbí wọn nínú, Ọlọ́run ó dúró tì wọ́n. And Èkìtì State government àtàwọn tí wọ́n agbátẹrù wọn ṣe jáde, mo sì kí wọn kú iṣẹ́, ṣùgbọ́n ìwádìí ò gbọ́dọ̀ tán lórí iṣẹ́ yìí títí dìgbà tó fi ti àwọn ọ̀tá yìí.
Lórí ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ọmọ wa àtàwọn olùkọ́ wọn tó wà ní àkàtà àwọn ajínigbé, kò sí bí a ṣe lọ sọ́rọ̀ ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì táwa náà ò fi ní dépínlẹ̀ Ọ̀yọ́. Lórí tí ó ti pé 50 ọjọ́ tí àwọn èèyàn wa ti wà lákàtà àwọn tí wọ́n jí wọn gbé, 50 days, 50 days. Ní ọ̀sẹ̀ tó kọjá, ọjọ́ Ẹtì Friday, ìròyìn kan jáde eléyìí tí ọ̀kan lára àwọn tí wọ́n mọ̀ ń sọ̀rọ̀ fatafata lórí òpó ayélujára tí àwọn èèyàn mọ̀ sí Very Dark Man tó ń fa àwọn ẹ̀sùn kan kan ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé wọ́n ti san owó ìtúsílẹ̀ àti ìdáǹdè àwọn èèyàn yìí o, wọ́n san ransom lórí wọn, nǹkan kan. Fọ́nrán yẹn wà ń bí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà jáde sọ̀rọ̀ láti fèsì sí, ṣùgbọ́n fọ́nrán tiẹ̀ kọ́kọ́ wà ń bí náà, ẹ jẹ́ á gbọ́ bó ṣe sọ.
All right, so yesterday I got an information that the Oyo State government paid ransom money for the release of the children and teachers that were kidnapped on the 15th of May 2026 at Orire local government area in Oyo State. So it is said that the government paid ransom for the release of those children, but the kidnappers collected the money and have still refused to release those children. Today we make it 49 days in captivity, 49 days with those little children and their teachers in captivity. Tomorrow will make it 50 days with them there. And as of today, you can see all over the internet, nobody is really talking about the children anymore. Nigerians have moved on like they always do. Everybody have moved on from that topic. They are now talking about other trending issues. So everybody have moved on, right? We don't know how the children are faring. We don't even know if the children are still alive. We don't even know if they are still in Oyo State, if they have been moved To another country. We don't know what is the current status of the children. Right now, this brings us to what I told the Oyo State governor when we protested in Oyo State and he came out to address us.
Ó ti lé ní 50 ọjọ́, ó ti lé ní 50 days táwọn yẹn ti wà ń bẹ̀ àtàwọn olùkọ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àwọn ò san owó ransom kankan o fún èèyàn kankan.
Owó ìdóòlà ẹ̀mí.
Owó ìdóòlà ẹ̀mí, pé káwọn èèyàn mọ̀ gbọ́ nǹkan kan láti àwọn ìròyìn à ń he nǹkan sọ, à ń mú nǹkan sọ, à kàn ń kó ròyìn kan sọ káàkiri, pé n tó bá jáde wá láti ọ̀dọ̀ ìjọba ìní kí àwọn èèyàn ó gbà gẹ́gẹ́ bí òótọ́ ọ̀rọ̀.
Téèyàn bá face
Ní ẹ ẹ ẹ Comrade Ọmọlúwẹ̀ mọ́ ìbínú o, mo fẹ́ ká kó pọ̀ ní o. Pẹ̀lú ibi tí nǹkan dé dúró yìí, wọ́n sanwó o, wọn ò sọ, ìjọba làwọn ò sanwó o, tíjọba sì ti ṣàlàyé ọ̀rọ̀ pé kò tí ì sin tó jọ bẹ́ẹ̀, àwọn ò bá àwọn kankan sọ̀rọ̀ débi pé àwọn ò jọ negotiate àbáwọn ò jọ sọ pé ọ̀rọ̀ ransom ló wá kù tí àwọn ò lọ san. Àti pé ṣé kìí ṣe pé lóòótọ́ la ti ń dọ́gbọ́n sún kúrò nù pé òkè ẹ̀, a ti ń gbà á mọ́ra, a ti ń gbà á pé bó ṣe ẹ Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, bó ṣe rí nù ẹ̀ ń gbà ọ̀tọ̀, Ọlọ́run bá ní á rí wọn, á rí wọn, pẹ̀lú bá a ṣe máa gbọ́ ìròyìn lórí bí nǹkan ṣe ń lọ. Ṣùgbọ́n lápá àbòmíì náà, àwọn èèyàn tún wò pé ọ̀rọ̀ ètò ààbò náà ni, kì í ṣe tí wọ́n kàn lè mọ kó gbogbo ìròyìn yẹn kò síta bẹ́ẹ̀ ju gbogbo ẹ̀ lọ. Kí lọ́nà àbáyọ?
Nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní wọ́n line up pẹ̀lú thought mi initially. Nígbà yẹn ni the Honourable Speaker of Oyo State House of Assembly, Right Honourable Debo Ogundoyin, ọgbọ̀n ní pé tó bá wọ́n bá wọn lé sọ̀rọ̀ pé tó bá pé wọ́n ni so lè gbárù ẹ̀ láti dá àwọn agbésùmọ̀mí lóhùn pẹ̀lú nǹkan tí wọ́n ń béèrè fún. Ìgbà wọn list nǹkan tí wọ́n sọ gẹ́gẹ́ bí nǹkan tíjọba ké ká mọ̀ pé nǹkan táwọn arábí ń béèrè fún, torí pé àwọn òkúkú mọ̀ bóyá lóòótọ́ àti lódodo ni nǹkan tí wọ́n béèrè fún nìyẹn. Pé nǹkan tí wọ́n jẹ́ ká mọ̀ ni pé nǹkan tí wọ́n béèrè fún, wọ́n béèrè fún owó, wọ́n béèrè fún two Hilux car, wọ́n béèrè pé concession of some land and some other thing ni wọ́n àtẹ̀máìtì ń gbà yẹn náà. Honourable Debo Ògúndòyìn fárígá pé kò síjọba tí ó gbàrú ẹ̀ láàyè láti ju ọwọ́ lẹ̀ fáwọn agbésùmọ̀mí nígbà yẹn. Mi gbàgbé initially kí ni thought tèmi. Èmi sọ pé kò sí nǹkan tó ga jù láti fi gbàràn jáde kó làkàtà àwọn ọ̀tá tí nǹkan bá le gan nígbà náà lọ. Kò sí nǹkan tó ga jù, mo ní kò sí ní tó tó ẹ̀mí nígbà yẹn. Ìjọba ní pé because mo tún raise thought wípé nígbà náà lọ́hùn pé tí negotiation máa ń lọ láàrin igun méjì, fáwọn tó bá rántí gbà yẹn, mo ní igun tó bá gbà wípé òun jẹ gàba àbí nǹkan fìsàpọ̀ ọ̀dọ̀ òun, òun yóò máa là lé egun tó mọ̀ pé òun ti mú mọ́lẹ̀, yóò máa là lé lọ́wọ́ pé nǹkan tó ń fẹ́ rè o sì gbọ́dọ̀ ṣe ni. A máa negotiate for the position of strength. Na mo ní position of strength làwọn ọ̀tá ìfi negotiate. Àwọn èèyàn gbọ́ ni pé no, kíjọba mójúró wọn ni, because mò ń wo physiological condition and the psychological condition àwọn tó wà lọ́hùn. Àwọn kan ní wọ́n sọ pé the payment of ransom, èèyàn ń rú àwọn ọ̀tá yìí lágbára sí ni láti kọjú ìjà. Èmi ń rò wípé kí ló dé tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n adopt nǹkan tíjọba lamẹ́ríkà lò láti fọ́n láti wá rescue èèyàn wọn níbí, tí wọ́n débẹ̀, tí wọ́n sì fi kẹ́míkà síbi ibẹ̀ yẹ, gbogbo wọn sì sùn lọ, wọ́n sì gbé èèyàn wọn kúrò láàrin àwọn ọ̀tá, wọ́n sì pa àwọn terrorist yẹn. Ní wáyé tí wọ́n link up pẹ̀lú wọn kí wọ́n borrow ideas láti bẹ̀. I grant interview fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n pè mí pé àwọn fẹ́ gbóhùn mi sílẹ̀ lórí ọ̀rọ̀ náà, kí n wá pàṣẹ lọ́rọ̀ Very Dark Man tó jáde pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti san ransom gẹ́gẹ́ bí èrò tó ń fi léde.
Now, mo fẹ́ wo personality Very Dark Man. Sọ máa ń ṣèyàn tó máa ń wòtòwòtò àmì wọ́n rán lẹ́nu from the back history tí mo ní nípa, close history tí mo ní nípa ẹ̀, kìí ṣèyàn tó máa ń jáde mímọ́ nànà lẹ́nu, kìí sábà wí wòtòwòtò lẹ́nu. Èmi máa ń wo personality èèyàn pé irú èèyàn wo lẹni tó ń sọ̀rọ̀ yìí, kí n tó bẹ̀rẹ̀ sí mọ́ scrutinize ọ̀ yírí ọ̀rọ̀ ẹ̀ wò pé sọ̀rọ̀ ẹ̀ ṣe é tẹ̀lé, só lè jó òótọ́. Kò possible kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ jáde pé àwọn san ransom. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ ibi tọ́rọ̀ dé yìí. Nǹkan ìtìjú ni, nǹkan ẹlẹ́yà ni, nǹkan téèyàn máa dáwọ́ bojú ni kíjọba wa bọ́ta pé wọ́n san ransom. Kò ṣeé ṣe. Ẹ kọ́ mú yùn kó ń bẹ́ẹ̀ náà. But the number of days táwọn ẹni ti lò lákàtà àwọn ọ̀tá and the pressure tó wà lórí gọ́ọ̀mẹ̀ntì, tíjọba náà sì gbìyànjú, àti ọ̀rọ̀ tí gómìnà náà ti sọ pé àwọn kú ti gbégbé ayé tó nítumọ̀, tó bá ṣiṣẹ́ káwọn náà síwájú ni àwọn sí láti fẹ̀mí àwọn lélẹ̀. Gómìnà sọ ní gbangba pé káwọn gbà wọn ará bíjáde kó lọ́kàtà àwọn ọ̀tá. Wọ́n sọ tí gbogbo wa gbọ́, tó tiẹ̀ ṣe mí láàánú pé ha, ọ̀rọ̀ dójú ẹ̀. But tó mọ wá san ransom tán, kí ló bá jáde? Ok, ikú lọ, àdá sọnù, aṣọ tún fàyà tún kọ̀gì. Ṣebí torí pé kí wọ́n máa gba ntí ìsọkúnmọ́ gbà kọ́kọ́ wọ́n san ransom o, mo kàn sí wò pé káàtì ẹ̀ wọ́n á gbà pé wọ́n san ransom gẹ́gẹ́ bí nǹkan tí Very Dark Man sọ. Ṣebí boríborí ransom ni pé kí wọ́n lè bá fi àwọn ọmọ yìí sílẹ̀ àti àwọn olùkọ́ yìí. Na one, Very Dark Man tún sọ̀rọ̀ kan ní interview ẹ̀ pé a kò sí nǹkan tó fi dá wa lójú ibi táwọn ènìyàn wà báyìí.
Tí wọ́n wà mọ́.
Tí wọ́n bẹ́ẹ̀ ni pé àwọn ibi tí wọ́n wà báyìí mọ́. Ok, ẹ̀kẹta ni wípé àwọn èèyàn ti ń gbé ọ̀rọ̀ yẹn kó lórí ẹ̀mí ọ̀sọ́ lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ náà ní nígboro náà, àánú ṣe bí gan fáwùjọ yìí. Àwọn tó ń gbọ́ mi nílé àtàrà tá à ń ṣiṣẹ́ níbí, wọn ò ní fi wá rúbọ o fún nǹkan burúkú.
Àmín.
Àwọn tó wà lákàtà wọn náà, ẹ̀mí wọn ò ní tán sí, wọ́n padà jáde lágbára Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan wọn lọ́wọ́ àwùjọ yìí pé ìjókòó là ń sọ̀rọ̀ níbí, bẹ́ẹ̀ làwọn kan bẹ́ẹ̀ sì ń parọ́ pé ẹ à lè ti torí ọ̀rọ̀ yìí ká ní pé kí lè mọ̀ sí, kí lè mọ̀ sí. Bẹ́ẹ̀ làwọn ń ta mí pé ìjà ọjọ́ jẹ́ mi ajẹ́jẹ́wọ́ ló wà ní akẹ́tà nǹkan káwọn kan sì mọ̀ sọ̀rọ̀ lè pé kí life continue. Tó bá jẹ́wọ́, tó bá jẹ́ mi, bó o ní ó ṣe rí? Àbí tó bá pẹ́ ó jẹ́ ẹbí wọn, bó o ní ó ṣe rí lára rẹ̀? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn ò lè jáde pé àwọn sọ ransom. Èmi ò sì lè tẹ̀lé ọ̀rọ̀ Very Dark Man pé òótọ́ ni pọ́nbélé pé wọ́n san ransom. Kí wàá ní ransom wa mú jáde? Àánú kàn ṣe wípé wọ́n ti lo 51 days kọ́ ẹ.
Ti lé díẹ̀.
51 days.
51, 51, 52.
51, 52 wọ́n ti lò níbẹ̀. Gba àwọn tí wọ́n kó lé ní 67 days, bí wọ́n ṣe rí. Kí ni different figure láàrin 51, 52, 67?
51.
51 days, wo figure ẹ̀ síra wọn, just merely around 8 days difference.
Difference.
Differences ló wà ń bẹ̀. Now, if that should be the matter now, ká wá wò dáadáa, ibo la já sí iná? Ṣé ìrètí òpin báyìí? Ṣé àwọn ọ̀tá ìṣọwọ́ ọmọ lékè jọ̀wọ́ ìjọba lọ? Ọwọ́ wọn ń lékè. Àwọn tèkìtì gba ransom gẹ́gẹ́ bí nǹkan tí ìròyìn fìdí wọ́n ti gba àwọn nǹkan jíjẹ fún ẹ̀. Àwọn ènìyàn àti gbogbo wọn ti gba ransom yìí. Sáwọn tó wà ní kidnapping business industry yìí, sí wọn mọ fọgbẹ́rà pé àwọn ìṣẹ́gbẹ́sẹgbẹ́ ìjọba aráàlú àti pé ẹ̀yin tẹ́ ẹ gbé àwọn tẹ́ ẹ gbé ààbò ẹ̀mí yín lọ́wọ́, wọn ò tó dáàbò bò yín. Ìjọba yín ti ń tẹríba fún wa, wọ́n ti gbà pé àwọn ìṣẹ́gbẹ́ wọn. Ṣé kò mọ ìjọba ẹ̀ lọ sá? Bí mi ṣe wò ni o, but kàyéfì ń ṣe mí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń fi ọ̀rọ̀ sòṣèlú níjọ́sí. Ẹ̀rù sì ń bà mí ipe tí pé okùn kíkàlùkù kọ́ rọ̀ mọ́ lọ́rùn rẹ̀ pé Ká má fẹ̀mí tẹ́ni ẹnikẹ́ni mọ́ nílùú. Ààbò Ọlọ́run nìkan ló kù báyìí. Ṣùgbọ́n o, mi ò gbà pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sì sinmi lórí ọ̀rọ̀ yìí, torí pé ó ti dojú ẹ̀ tíjọba gbọ́dọ̀ jáde láti fèsì sí nǹkan tí ọdún wọn fèsì pé àwọn ọ̀sán ransom, kí wọ́n á fìdí ẹ̀ múlẹ̀ fún wa tòótọ́, kí wọ́n gba àwọn ènìyàn jáde. Ibo ni wọ́n wà ń pàtó, wọn ò lè sọ fún wa ná, but ó ti ń pẹ́ jù. Ṣé wọ́n lè jáde láàyè mọ́?
Lẹ́yìn ọjọ́ 51.
Ṣé wọ́n lè jáde láàyè mọ́? Ìbéèrè ni o, after 51 days.
Lórí ọ̀rọ̀ ètò ààbò náà ni, ìyẹn ni ó mọ̀ fà béèrè wípé ìgbìyànjú ṣáájú àsìkò yìí, ìjọba jẹ́ ó mọ yé wa wípé ìgbìyànjú ń lọ lórí ọ̀rọ̀ ètò ààbò, páwọn ò dáwọ́ dúró, páwọn ò sinmi. Lára iṣẹ́ àti ojúṣe ìjọba òun ni ọ̀rọ̀ ètò ààbò wà, tó dẹ̀ fẹ́ẹ̀ jẹ́ pé òun gangan ni ọ̀pákùtẹ̀lẹ̀ tí a lè gbé ìjọba lé lórí.
Òun gangan ni.
Bí ò bá bóyá ètò ààbò bá ti mẹ́ẹ̀, ó ti mú kí gbogbo nǹkan kó pakasọ. Fún díẹ̀ yìí, pẹ̀lú ìgbìyànjú tíjọba láwọn ti ń ṣe látẹ̀yìnwá, ọ̀rọ̀ owó tí wọ́n láwọn ń gbé jáde fún àwọn tọ́rọ̀ kàn lágbọ́nrin ọ̀rọ̀ ètò ààbò, kí ló dé tí a mọ rí ipa rẹ̀? Báwo la ṣe débí tó fi di wípé ọ̀rọ̀ yẹn ó di eléyìí tó wá fọ́n ká gbogbo ẹ à ń sọ ìpínlẹ̀ Èkìtì, à ń sọ ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń sọ Kwara, a ti ń sọ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, kò fẹ́ẹ̀ síbi ibì kan tí ọ̀rọ̀ ọwọ́jà ọ̀rọ̀ ètò ààbò yìí tí ò tí ì mọ̀ dé.
Owó tí wọ́n ń gbé kalẹ̀
Lágbọ́nrin pé kán fi ṣe àmójútó ọ̀rọ̀ ètò ààbò.
Ìjẹ́ wọ́n ń tọ̀ ọ́? Ká gbowó kalẹ̀ nípò tó o, pé ohun tá a fowó sùn, ohun tá a fowó sọrí, ìjẹ́ owó ṣiṣẹ́ tá a rán? Ìjẹ́ àwọn kò òjò síbi owó láti ṣe bó ṣe wù ú? Ibi tí corruption náà tún wà ní ẹ̀ka ètò ààbò àtàwọn tó wà nígbọnú bẹ̀, àwọn tó wà nígbọnú ètò ààbò ṣáà lè fọwọ́ gbáyà pé bí wọ́n ṣe ń gbowó kalẹ̀ fún wọn, ìjẹ́ wọ́n ń mójútó, ìjẹ́ wọ́n ń lò bó ṣe tọ́ àti bó ṣe yẹ? Ìjẹ́ àwọn tó ń gbowó kalẹ̀, ìjẹ́ wọ́n ń jókòó tì wọ́n láti make sure wípé ẹ wá jábọ̀ fún wa bó lè ṣe náwó tá a gbé kalẹ̀ fún yín? Auditing, overhauling, because àkànlè gbowó kalẹ̀ jáde, kí lẹ fowó ṣe, kí lẹ lówó fún? Because at times rèé, kó mọ̀ ní pé àwọn tó ń approve owó àtàwọn tó ń gbowó, àpapín ti wà láàrin wọn, torí èèyàn ò lè kówó lórí nǹkan lórí ètò ààbò
kó mọ̀ yọ.
Kétò ààbò sì ní bó ṣe rí yìí, kó lápá kankan dákunjọ. Kìí pà ń dẹ́ omi tútù sí àwọn ẹ̀ṣọ́ aláàbò wa lọ́kàn, kó lápá kankan. Tó bá lápá rí láàrin ìlú, kí láǹfààní owó? Owó nìkan kọ́ lètò ààbò nílò o, owó wà lára ẹ̀ ní o. Owó nìkan kọ́ lètò ààbò nílò. Àwọn ọ̀gá àgbà tó wà ní ẹ̀ka ètò ààbò kọ̀ọ̀kan, èyí tó bá ti yẹ pé ẹ̀kẹ́ ẹ pààrọ̀, tí ò bá ríṣẹ́ ṣe, ẹ pààrọ̀ wọn, ẹ jùlọ wọn. Èyí tó bá yẹ kẹ́ ẹ rán lọ sí ìdánilẹ́kọ̀ọ́ lókèèrè fún training, ẹ jọ train wọn fún special tactics míì tí wọ́n lè lò. Kì í ṣe pé wàá fẹ́mi ti pé ìgbà tí gbówó kalẹ̀, èyí tó pọ̀ mẹ́lẹ̀ ti ṣe o, ẹ̀ tí ì ṣe tó pọ̀ ń bẹ́ẹ̀ o. Ẹ̀kejì bẹ́ẹ̀ ni wípé owó tẹ́ ẹ gbé kalẹ̀ yìí, tẹ́ ní pé kéètò ààbò lè dúró dáa sí ni, ìjẹ́ àwọn nǹkan tí wọ́n ń fowó ṣe, ìjẹ́ ẹ̀ ń rí now? Wọ́n ń jí ni gbé lọ́tún, wọ́n ń jí ni gbé lọ́sì, síbẹ̀ náà ẹ̀ ń gbowó kalẹ̀. Ṣé kò yẹ ká béèrè wípé ìgbà tó wó yọ ọ̀ lápá, Kí ni ìwádìí tẹ́ ẹ ṣe ipe kí ni tó yóò fi lápá lórí ẹ̀ka ètò ààbò? Àwọn tó kọ̀ pa ń gbówó kalẹ̀, mi ò rí sówó tó ń gbé kalẹ̀ o. Kọ́mọ̀lì kálukú kan ṣe ní pé jẹ kémi jẹ ó ní wọ́n fi ń ṣe, because èmi ò lè celebrate wọn. Nǹkan tó bá lápá tó mú ìròyìn rere jáde, o lè máa celebrate. Èmi ò lè bá wọn dance tuntun pé ẹ káre, owó tẹ̀ ń gbé kalẹ̀ rèé.
Ó lápá.
Kó lápá rere.
A jẹ́ pé láti bẹ̀ yẹn ká mọ̀ lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ fàákájà òṣèlú tí wọ́n ń bára wọn fà nípínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà gbéra, ó lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti lọ rí bẹ̀ wọ́n wò ńbẹ̀.
Tuntun Jésù.
Ẹ bẹ́ẹ̀ ni, láti bẹ̀ wọ́n wò, ṣiṣẹ́ lórí kí ni tó ṣẹlẹ̀, kí ló ń happen gangan gangan, níbo lọ̀rọ̀ ti wọ́ wá, àwọn wo ni wọ́n ń lo àwọn jàǹdùkú olóṣèlú láti máa dàlú láàmú pẹ̀lú ìlérí àti gbégbèsè. Ṣùgbọ́n lásìkò ìgbà tí wọ́n ṣe àbẹ̀wò yìí, wọ́n kọ́ wọ́n dé ọ̀dọ̀ gómìnà, wọ́n dé ọ̀dọ̀ àwọn igun tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC náà, wọ́n sì dọ́dọ̀ gómìnà. Wọ́n gbọ́ láti igun kìíní, wọ́n gbọ́ láti igun kejì. Eléyìí tí ọ̀gá àgbà yan iléeṣẹ́ ọlọ́pàá náà sì sọ̀rọ̀, ó sojú abẹ ọ̀rọ̀ ń kò lórí àwọn nǹkan kan. Ẹ já wo àwọn fọ́nrán ìrìn àjò yẹn bó ṣe lọ.
Good afternoon, His Excellency Senator Ademola Adeleke.
If my count is correct, if the record I have is correct, over 20 people have been killed within numbers of months. We are preparing for an election and not war. I have a lot of reports against this party and that party. I have listened to the Commissioner of Police, who even gave me a brief, and he said some people he's looking for are kept in government house. That is strange to me. Luckily for me, I mentioned this in the governor's office. And the governor replied that even if I found his child committing crime, I should arrest him. And those who have committed those other ones we mentioned, anywhere they are, the Commissioner of Police, you have my permission, you have my directive to continue to go after them.
Have been declared wanted in the last 2 years. We are boldly to say that they abide in the government house. One of them, Emir Ajagungbade, a notorious thug that is on the wanted list of the police. Another one, Nuruddin Alowole, another notorious thug that is on the wanted list of the police. Solo Iwara, another notorious thug on the wanted list of the police. Some were arrested when they are taken to court. I am telling you, IG, some of these dangerous guys are being released with the influence of the government.
We have been collaborating with security agencies in the state, and I'm happy to tell you that they have given us the amount of cooperation we need, and they have given us the assurance that we are going to have a safe and secured environment for the election. They have shown us the highest level of professionalism and synergy in their collaboration with INEC Under the Interagency Consultative Committee on Election Security Platform.
Ever since your emergence, and it has what has brought a peace and unity amongst our society and Nigeria as a whole. The POCACOV initiative, it is what that perfectly aligns with our reforms and advocacies that we want to push on our campuses. We would appeal that you fully incorporate us as a body into this initiative, sir.
Nobody will commit a crime and go scot-free. You can't kill a person or anybody and think you can walk around freely. That is why I left Abuja to come here and talk with you today. This is election we are preparing for and not war. We are going to campaign and election will hold. You will campaign, we will provide security for you, and election will hold in this state.
Gẹ́rẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Lọ gba káàdì ìdìbò rẹ.
Ẹ kọ́mídọ́mọlólú.
Mo ń jẹ́ o.
Mo pẹ́ ń dè.
Mo ń dè.
Ẹ ti ríbi tí wọ́n kọ́kọ́ lọ bá wọn kó tó di pé wọ́n wá lọ sí ọ̀dọ̀ gómìnà, ìyẹn ọ̀gá àgbà yẹn yan iléeṣẹ́ ọlọ́pàá èyí tó gbéra rẹ̀ lọ sípínlẹ̀ Ọ̀ṣun pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́.
Ayé jọ̀hún.
Àwọn ní kọ́kọ́ náà dẹ́ẹ̀dẹ́ o. ojú Làámú tó ni wọ́n fi gbéra lóde ọ̀dọ̀ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun lórí tí ń ṣẹlẹ̀ ń bẹ̀, torí ọ̀rọ̀ ọ̀hún ti fẹ́ mọ kódà ó ti ń kọ àwọn èèyàn lóminú ni.
Ojú wọn mú.
Ẹ já gbọ́ làbárè rẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun lọ́dọ̀ gómìnà.
A wonderful entourage, all commissioners here seated and officials of the state. I'm so happy to be here with you this afternoon. And I apologize for coming late because I understood you have been waiting for us since morning. It took us time to travel from Ibadan to this place. Yes, why am I here today? I'm here because of the situation Osun State is turning into. I've taken my time to look at what is happening around here, and for a number of time now, number of months, we have been able to count the number of deaths and number of crises fighting in and out in Osun. We are approaching a very important election, and this like this will not be entertained by us. Yes, I sent the DIG in charge of this zone to come some few weeks ago, and he has my word to come here and talk to His Excellency and everybody in the state that the police will not condone unnecessary killings. It is not done anywhere in the world. I will not stand by it. This is an election, it is not a war. It's an election, not a war. So various groups of people who have been involved in this have been mapped out. The Commissioner of Police have been given the marching order to go after anybody causing trouble in the state. Now, I'm not going to waste your time. The little we have done, I've gotten briefing from the Commissioner of Police as I came. Only one person cannot be fighting himself. Who are those causing this trouble? They have been able to tell me we have on this side and we have on that side. I've told him, with the AIG in charge, to go after everybody. You cannot kill anybody. You cannot kill anybody and continue to walk around freely in the town. If I tell you, sir, that I've not had complaints here, there, and everywhere, I have lied. And I will explain everything to you one by one, sir. I've heard that we are not happy and some people are not happy with the Commissioner of Police for this reason and that reason. He too has briefed me. He briefed me that some suspect he's looking for are hibernating in the government house. I looked at that. If that is true, why should suspects be in government house? But I've told him, as the police officer in charge, he has a way of going about all this.
And I've heard that this party and that party are hibernating suspects, criminals. I want to use this opportunity to talk to parents not to allow their children to be used by politicians when it comes to election. I'm not new when it comes to election. I know that thugs are employed for election. Osun State should be an exception because we are going to bring in more men. The Commissioner of Police have talked to him. I do not want to have one more complaint against him. One more complaint I do not want to hear from the Commissioner of Police. And the AIG has been briefed as well. We will go after each and every one who has committed any crime in this state. So that is why I've come here. When I leave this place, I'm going to talk to politicians who I'm told are waiting for me, where I will talk to them. If parents are listening to me, let them warn their children. Ẹ jẹ́ ká pe àwọn ọmọ wa, ká warn wọn, kí wọ́n má lò wọ́n fún election. Torí ẹni tó bá wà láyé ló máa gbádùn dividend election. So nǹkan tí mo ṣe wálé ní nìyẹn. Excellency sir, that is why I'm here today. And most importantly, thank you for all you do, sir. Thank you, Your Excellency.
I welcome the Inspector General of Police to Osun State. Osun people are glad to host you after the visit of your ministry, the Deputy Inspector General of Police. We deeply appreciate the intervention of Mr. Bola Ahmed Tinubu and the Inspector General of Police. The intervention saved Osun from bloodshed. We have insurgents and bandits to battle. We should not dissipate energy on fighting ourselves. We should be careful about our electoral process. The international community is watching Osun and Nigeria. We cannot afford to project chaos and conflict. People need a free and fair atmosphere for credible election. Voting is not war. I thank the Inspector General of Police for visiting. I ask you to caution the police command to avoid partisanship. The police must ensure fair policing. This is the minimum condition for stability of our democracy. Specifically, I task our dear Inspector General of Police to recognize the police anti-cultism team. The partnership of the officer in charge is widely known to the public. I ask that you dismantle and reorganize the police anti-violent crime team. The team is partnering with the Court Council chairman. This is a dent on the police image. Then, there are many unresolved murders and gun attacks. Political thugs parade towns, shooting sporadically. There are too many light weapons in circulation. The state police command should act. I demand genuine commitment and non-partisan roles for the Commissioner of Police. A compromised Commissioner of Police can be moved out. I welcome you to Osun State. We thank you for this visitation. Help us to enforce fair policing. We see, please give me a big round of applause. And I said, "Ah, Inspector General of Police, are you not sleeping?" Ah, he said, Iṣẹ́ tàgbà nìyẹn o. In English, that is why the job that we are asked to do, and we must do it. That gladdens my mind. Even when I was so frustrated, I'm a security expert, he's a security expert, because I studied this criminology. I know how it is. I was so upset that day, I was shouting out of my voice. He was calm. And I felt bad that he probably didn't know everything that is going on.
So I have to calm myself to explain everything to him. And he said, we will look into it. I said, Mr. Inspector General of Police, you are not going to look into it. I want action. But today you have demonstrated action. Initially, you send your team, the Deputy Inspector of General Police, and the AIG Zone 11, to come over here. They were brief and everything like that. And I'm sure they are briefing, they've already briefed you, and they will still continue to brief you. I want you to be fair in your judgment. Even for you coming to Osun today, the whole Osun, they are at peace. They say, what? It's as if something, as if you want to have a big celebration. The Inspector of General Police is here in Osun State. That means that you want peace to return in Osun State by all means. That is why you are here. And there's what they call deterrence in criminology. Once they have seen the Inspector of General of Police that is here talking to me and trying to solve all these problems, how we can have peace in Osun State. Osun State people are happy, and it's a deterrence. Please clap for our Inspector of General Police. Mr. Commissioner of Police of Osun, the last time you came over here, I said you must have a fear of God, because you're not going to be in this position for long. I myself, I'm not going to be in this position. The worst I can do is 4 more years. After 4 years, we shall meet again. I know your cousin. I know the governor of Plateau State. I've reported.
Okay.
Sórí nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé ètò ìdìbò ń súnmọ́ tòsí nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn èèyàn wá ṣòṣèlú di pé iye ẹ̀mí tó bá lè bá lọ òní kó bá lọ. Àánú sì ń ṣe mí fọ́nràlú àtàwọn tí wọ́n sọra wọn di ní iṣẹ́ ẹ̀gùn òṣèlú nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n ti torí pé àwọn fẹ́ jókòó sí ilé ìjọba, báwọn fẹ́ wọlé ìjọba, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń pa ara wọn. Mo kò fẹ́ kí ọ̀gá àgbà àwọn ọlọ́pàá Mr. Ọlátúnjí Dísù bó ṣe gbéra wípé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ rèé àìfihàn ni kò sàdédé gbéra o, torí pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Gómìnà Adémọ́lá Adélékè wọ́n fariwo ta some time ago. Ìgbà tí wọ́n lọ sí Ẹ̀sà Òkè, wọ́n ní wọ́n pa ọkùnrin kan tó ń pè ní Àjàyí Adérọ́gbà ní Obòkun local government. Wọ́n ní wọ́n pa, was shot dead ní June 2026 ọdún yìí náà ni. Ìgbà tí high tension political ṣẹlẹ̀, a 14-year-old boy náà láìpẹ́ náà wọ́n pa á. Àwọn resident tí ìmọ̀ tí orúkọ nílé Ifẹ̀ náà òun náà bá lọ. Now bí nǹkan ṣe máa ń ṣẹlẹ̀ yìí, Gọ́fìnà Adémọ́lá Adélékè wá fi gbé ta pé kí wọ́n gbà wọ́n gẹ́gẹ́ bí nǹkan tó fi léèrè, kí wọ́n gbà wọ́n lọ́wọ́ gómìnà àná nípínlẹ̀ Ọ̀ṣun, former governor Oyètọ́lá, wípé ọ̀rọ̀ gbọ̀kúlé agbára federal government òfin fòrò pẹ̀lú Ọ̀ṣun gẹ́gẹ́ bí ẹ̀sùn tí tó fi kan former governor Oyètọ́lá. Ó sì ń fẹ̀sùn kàn pé sítorí pé ìwọ àti ààrẹ ẹjọba ara yín tán bì kan ló fi ń bẹ̀rẹ̀ sí fòró mi nípínlẹ̀ Ọ̀ṣun. Kálukú ń jùkú ẹ̀sùn síra wọn. Tó bá gbọ́rọ̀ tí IG náà sọ, Commissioner of Police nípínlẹ̀ Ọ̀ṣun náà fẹ̀sùn kan Governor Adémọ́lá Adélékè pé àwọn ọ̀daràn kan wà tí wọ́n ń gọ sílé ìjọba, wọn ló ń hibernating tí ilé ìjọba rágàbò wọ́n. Governor Adémọ́lá Adélékè náà ju òkò ọ̀rọ̀ sí àwọn iléeṣẹ́ ọlọ́pàá pé wọ́n wà partisan, wọ́n ń rólé apá kan dá kan sí, pé wọ́n ti di olóṣèlú. Bó lọ́wọ́lọ́wọ́ báyìí, IG sọ̀rọ̀ wípé bọ́wọ̀ sí wà ńlẹ̀ yìí o, ó ò lè mọ́ wòran, kò sẹ́ni tí ó hùwà ọ̀daràn tí ó lọ scot free o. Mo sì mọ̀ pé position tí ààrẹ dúró sí gẹ́gẹ́ bí GCFR náà ní IG náà dúró sí. Níbi tó lò ní báyìí, today is July 5, August 15 wọ́n dìbò. Àwọn òkú ti sùn nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀jẹ̀ ti bẹ̀rẹ̀ sí ń sàn, ó sì ń sàn dì sí i. Àwọn èèyàn ń fi agbára ìjọba àtẹgbàgbà ń wá ipò ìlú láti jẹ́ kí olùdíje kó díje kó wọlé, wọ́n fi wúwọ̀ ọ̀daràn kiri. Wọ́n fi ẹ̀sùn kan arákùnrin kan tí mi ní bá wọn dárúkọ, òun náà jáde tí gómìnà ń dárúkọ ẹ̀ léraléra pé ẹ lọ kìlọ̀ fún, ẹ lọ kìlọ̀ fún. Èmi ò fẹ́ dárúkọ because èmi ò ní ẹ̀rí láti fi gbè nídìí. Òní arákùnrin wa sọ pé tẹ́ ẹ bá fẹ̀sùn kan òun, ẹ mẹ́rin jáde pé òun ló ń pa. Igun kìíní sẹ́, igun kìíní sẹ́. IG dáhùn pé àwọn ẹgbẹ́ òṣèlú ogun méjèèjì tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú tó lóòrìn, kò sẹ́ni tí ó mọ̀ wọ́n, Accord àti APC lọ́sùn, àwọn ni wọ́n ń fòrò Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí.
Igun méjèèjì ni.
Igun méjèèjì ni.
Ọ̀gá àgbà yẹn iléeṣẹ́ ọlọ́pàá kó.
Ó tọ́ka sí bí ó tiẹ̀ dákọ̀ ẹgbẹ́ òṣèlú yẹ, kò sẹ́ni náà pé Accord ló wà ń bẹ̀ báyìí àti APC. Ó ní igun méjì ló ń fòrò Ọ̀ṣun. Àwọn tí màá bá sọ̀rọ̀ rí gẹ́gẹ́ bí IG ṣe sọ pé kí kálukú kìlọ̀ fọ́mọ ẹ̀, kìlọ̀ fọ́kọ ẹ̀ pé ẹ̀sùn sẹ́yìn kò nínú ọ̀daràn. Secondly ni wípé ẹnikẹ́ni ìbá gba IG nímọ̀ràn, with proper respect to you sir, kí wọ́n pààrọ̀ CP tó wà mẹ́ẹ̀, kí wọ́n gbé lómi lọ́bẹ̀ ní déédéé ìgbà tí ìbò súnmọ́ tó sí lọ́wọ́ ìgbà tí gómìnà onígbẹ̀kẹ̀lé mọ́nú ẹ̀. Yes, pé gómìnà sọmọ́ Kamara ní pé ó wà partisan, kí wọ́n sì instruct the new CP tó bá gbé lọ síbẹ̀ pé iṣẹ́ tó ń lọ ṣe rèé, ọ̀ gbọ́dọ̀ fi síbì kan ju bì kan lọ. Bòńbá jí sọ̀rọ̀ tó kàn ń gbọ́ mi, kí wọ́n pààrọ̀ CP tó wà ń bẹ̀rẹ̀ tó wà lọ́sùn, kí wọ́n sì pààrọ̀ AIG náà tó wà ń bẹ̀, kí wọ́n gbọ́n lọ síbòmí tó ṣe deploy them síbòmí, so that kò sí nǹkan tí CP tó wà ń bẹ̀ bá ṣe lọ́wọ́ báyìí tí gómìnà ò ní máa fojú pé igun kan ló ń rólé sí, ò ní máa fi wé o. Gbogbo àwọn tí orúkọ wọn wà nínú ìwé ẹ̀sùn pé wọ́n dáràn, they are criminal suspect, kò sí bí wọ́n ṣe lágbára tó, kí wọ́n face prosecution, kí wọ́n jẹ́jọ́ o. Ẹnìkan ò lè máa fẹ̀mí ẹnìkan ṣòfò dànù kó rò pé oníbàbọ̀ ogun, kò sí nǹkan tó máa ṣe. Àwọn ṣe àwọn ṣe gbé. Wọ́n sọ àwọn ọmọ kan di aláìní bàbá láìpẹ́ yìí, bí ẹ̀sà òkè ní báyìí ẹ̀sà odò, tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó rẹ̀ sí ń bẹ àwọn ọmọ yẹn pé òun ti di bàbá fún yín o, bàbá yín ti lọ, gbogbo tí bàbá yín ò lè ṣe fún yín òun ó ṣe, òun ti kà yín mọ́ àwọn ọmọ òun, ẹ má bọkàn jẹ́. Wọ́n ti rán ẹkún àti òfò wọlé àwọn kan báyìí torí pé wọ́n fẹ́ dìbò lọ́sùn. Ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ̀ ń gbọ́ wa o, ẹ sinmi ogun o, òṣèlú ọ̀lọ́ o, òṣèlú òdì yóò sì lọ. Ẹ mọ́ ti torí pé ẹni agbára ń bì kan àbẹ́lẹ̀ kan ń lò yín lòkulò kẹ́ ẹ sọ ìpínlẹ̀ Ọ̀ṣun, kẹ́ ẹ sọ ibùdó ogun. Gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹnikẹ́ni, kò sí bó ṣe lágbára tó, tó bá nípò lọ́wọ́ nínú wà ìpànìyàn lọ́sùn, kó fojú winá òfin ni o, yóò lè jẹ́ ẹ̀kọ́ fáwọn míì o.
Ṣeun.
Ẹbí tí ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan, wọ́n ní ẹ̀sà òkè. Moses Daramola, wọ́n ní ẹ̀sà òkè níbẹ̀.
Ẹ̀sà òkè ní àbí? Ok.
Fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wá, tẹ́ ń wò wá káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé, ẹ̀yin náà ti lè láǹfààní láti bá wa dá sí ètò Ṣókànwá láàárọ̀ yìí, Ṣókànwá special. Ẹ lè pè wọlé ní ojú òpó tá a pè àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn. Ẹ sì lè tẹ àtẹ̀sọ́wọ́ yín ṣọwọ́ lójú òpó Facebook Àgídìgbò 88.7 FM online, Àgídìgbò 887 FM online. Ẹ̀bùn ni a kọ lọ, ṣé a kọ lọ sọ́dọ̀ yín, ọ̀dọ̀ àwọn Daniel náà? Ẹ já dojú ọjà lọ́nà. Nígbà tá a bá padà dé, á pe àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tẹ́ fi lè pè wọlé láti dá sétò Ṣókànwá special láàárọ̀ yìí.
Agidigbo 88.7 FM.
Gbogbo wa lájọ ní bẹ́bẹ́ Ìsìlámù.
Àsàlámù àlékún múmìnì múmìnà ọ̀dà àbáhùn. Àsìkò ti tó o fún gbogbo àwa mùsùlùmí láti pàdé ní Yídì Géètì ńbàdàn ní gbogbo ọjọ́ Wednesday. Aago 7 àárọ̀ làdúrà ń bẹ̀rẹ̀ fáwọn tí ń wojú Ọlọ́run fọmọ. Aago 8 ní tàwọn olóyún tí wọ́n ń bẹ lọ́n kí wọ́n sọ̀ nírọ̀rùn. Aago 9 láwọnú àgbà àràgbà àdúrà àsàlátù láì wọlé pẹ̀lú àwọn àfa ńláńlá.
Àṣẹ bẹ̀bẹ̀ Ìsìlámù àtúbọ̀ máa fẹ́ lẹ́lẹ́ o. Bẹ̀bẹ̀ Ìsìlámù àwọn máa ti gòkè àgbà o.
This is a clarion call to all citizens of Oyo State that it is high time we took up the gauntlet and liberate our dear state from pretenders and usurpers in politics who are bent on running our dear Oyo State aground politically, economically, and historically. For the sake of our collective future and the memory of our golden past built and labored for by our forebears, their efforts made us the pacesetter state among the rest. Now is the time to rescue Oyo State. It is a collective task of all, wherever we may be on the surface of earth. Join the movement that means well for the people of Oyo State, whether rich or poor. Join Oriyomi Grassroots Mobilizer on www.oriyomigrassrootsmobilizers.com.ng. Again, www.oriyomigrassrootsmobilizers.com.ng. All your enquiries will be attended to, and we also welcome your comments. Let's join hands together, because together we can do it. OGM, Voice of the People is the voice of God.
Ẹni tó bá dákẹ́ tara rẹ̀ á bá dákẹ́. Látọjọ́ ó ti jáde léèwé ló ti ń wáṣẹ́ káàkiri, ó tiẹ̀ gbìyànjú iṣẹ́ ọwọ́ èyí tí wọn náà lè dá dúró tó sì lọ́dọ̀ lọ́jọ́ ọ̀la. Depti Catering School ló rán mi sí yín o. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí tẹ̀ ṣẹ̀ jáde léèwé, tẹ̀ ń wáṣẹ́ tẹ̀ lè ṣe, ẹ má bọ̀ tààrà ní Depti Catering School, níbi tí wọ́n ti ń kọ́ ni bá a ṣe lè ṣe oríṣiríṣi oúnjẹ, oríṣiríṣi búrẹ́dì, oríṣiríṣi àkàrà òyìnbó. Depti Catering School wà ní General Gas nílẹ̀ Ìbàdàn. Ìyẹn nìkan kọ́ o, ẹni tó fẹ́ ra oúnjẹ àdídùn, tó fẹ́ ṣe oúnjẹ àdídùn fún ìnáwó rẹ̀, ibikíbi jákèjádò Nàìjíríà ní Depti ṣetán láti wá bá yín ṣayẹyẹ yín tẹ́ ẹ bá fẹ́ ṣe. Kódà bẹ́ẹ̀ bá tiẹ̀ lẹ́ni tí ó dáná oúnjẹ tẹ́ ẹ̀ ní nǹkan láti lò, gbogbo nǹkan wọ̀nyí ló wà ní Depti Kitchen láti fi rent fún yín, tẹ́ sì dá padà bẹ́ẹ̀ bá lò tán pẹ̀lú owó péréte. Depti Catering School tó wà ní General Gas nílẹ̀ Ìbàdàn, wọ́n máa ṣetán láti gba ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí pẹ̀lú owó péréte láti wá kọ́ bá a ṣe ṣe ohun gbogbo tẹ́nu jẹ. Depti Catering School, tẹ́ ẹ bá fẹ́ máa wá lójoojúmọ́ tàbẹ́ tí ẹ fẹ́ máa gbé bẹ̀, ààyè lẹ́gbẹ̀ẹ́ wà ní Depti Catering School nìbàdàn. Ẹ máa bọ̀ tààrà ní Depti Catering School. Nọ́mbà wọn nìwọ̀nyí: 08060306074, 08060306074 tàbí 09166419118, 09166419118.
Ọ̀rọ̀ ìdìbò tó wà ńlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ gbogbo wa ni, kò sẹ́ni tí ò kàn, nítorí ọ̀rọ̀ tó bá kàn sáàsùn yóò kàn síbí, ọ̀rọ̀ tó bá kogójì yóò kàn ọ̀ọ́dúnrún, ohun tó bá kan abọ́yadé ti gbogbo ọlọ́ya ni. Gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ò nílé lóko lódò lẹ́yìn odi, nílẹ̀ adúláwọ̀ ni àbí lókè òkun, àgbájọ ọwọ́ la fi sọ̀yà lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o, ká lè gba ìpínlẹ̀ Ọ̀yọ́ kalẹ̀ lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú. Ẹ jẹ́ á jọ darapọ̀ nínú àkójọpọ̀ àwọn èèyàn tó ń fẹ́ rere ìpínlẹ̀ Ọ̀yọ́, eléyìí tá a pè ní Oríyọmí Grassroots Mobilizer, OGM. Káàkiri àgbáńlá ayé, kò síbi tẹ́ ẹ̀ ti lè darapọ̀ mọ́ wa. Ẹ lọ sójú òpó ìtàkùn ayélujára tí ń jẹ́ www.oriyomigrassrootsmobilizers.com.ng. Ẹ forúkọ sílẹ̀ ńbẹ̀. Gbogbo ìbéèrè tẹ́ ẹ bá ní, ẹ béèrè ńbẹ̀, á sì dá yín lóhùn. Á dáhùn ìbéèrè yín láì fàkókò ṣòfò. Lẹ́ẹ̀kan sí i, www.oriyomigrassrootsmobilizers.com.ng lójú òpó wa. OGM, ọmọlúàbí pọ́nbélé, ohun èèyàn lòun Ọlọ́run.
Agidigbo 88.7 FM.
Ẹ káàbọ̀ padà. 07041001887, 07041001887, òun náà ni nọ́mbà tẹ́ fi lè pè wọlé fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ń bí, fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tàbí tẹ́ ń wò wá káàkiri gbogbo orílẹ̀‐èdè àgbáyé, +447405697158, +447405697158.
Ẹ kú ìgbádùn ètò yìí. Àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Hello. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ sà.
Yes, sir.
Orúkọ yín àti ibi tí ń pè.
Máa ń gbọ́ ló ń pè láti bus stop gate. Sẹ́rí ohun tẹ́mi fẹ́ sọ lọ́wọ́ tí ìtọ̀sùn yẹn ni pé gẹ́gẹ́ bí mi ẹ̀mí ọmọlólú ṣe sọ, ó yẹ kán deploy àwọn ọ̀gá ṣíìpù tó wà ń bẹ̀, because tẹ́ bá wò ó, wọ́n ní ọmọ tí agbókètà gbé fóun bẹ́ẹ̀ yẹn, wọ́n lá ẹgbẹ́ òṣèlú kan complain lásán, wọ́n dẹ̀ gbé fóun bẹ́ẹ̀. Ìṣe tó ń ṣẹlẹ̀ sáà náà yẹ káwọn náà gbé ọlọ́pàá yẹn náà kó gbọ́n tẹ́ ti tí gómìnà ti ní tẹ́ǹtì ẹ̀ tí ò ti ní tẹ́ǹtì ẹ̀ mọ̀, kó gbé fóun bẹ́ẹ̀ kọ́dẹ̀ gbẹ́ lómi wà kó dẹ̀ ṣe nọ́mà torí bá fẹ́ dìbò kọ́ ẹ ká máa para wa. Eléyìí tí ń pọ̀ ju Ọlọ́run jẹ́ Nàìjíríà ò bàjẹ́.
Àmín, ẹ ṣeun. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ tèmi ni Uncle D.
Yes sir.
Nípa ọ̀rọ̀ ti Ọ̀ṣun náà ni, ẹ bá wa bẹ àwọn olóṣèlú wa náà. Ó dàbí wípé bóyá wọn rò dáadáa ni nígbà tí ẹ bá ń pa àwọn olùdìbò, tẹ́ ẹ pa àwọn aráàlú, tẹ́ bá wá wọlé tán, àwọn wo lẹ fẹ́ ṣèjọba lé lórí? Àti wípé ó dáa, ṣé dandan ni wípé mo fẹ́ wá sìn yín? Tí ẹ bá ní mo fẹ́, mo bá wá ní mo fẹ́ wá sìn yín, tíṣe àti ìwà mi bá wù yín, mi ò ní láti pọ̀ sí dìbò fún mi. Kí wọ́n jọ kán gba àlàáfíà láàyè, àti wípé kán máa ro àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sírú àwọn tó ti ṣe bẹ́ẹ̀ lẹ́yìn. Kí ló gbẹ̀yìn irú àwọn èèyàn bẹ́ẹ̀? Gbogbo àwọn tí wọ́n fìtínà tí aráàlú bá ń pa aráàlú, kí ló gbẹ̀yìn wọn nídìí òṣèlú? Igun méjèèjì ni Ọ̀ṣun ti tọ́wò rí, wọ́n ti mọ ibi táwọn ń lọ. Wọ́n jọ kán gba àlàáfíà láàyè o.
Ẹ ṣeun.
Ọ̀ṣun ò ní bàjẹ́ o, Nàìjíríà ò ní bàjẹ́.
Hello.
Ẹ̀dẹ̀ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Jíde ló ń pè láti Mọ́kọ́lá. Mo fẹ́ bí Comrade Ọmọlólú ní question kan. Question mo fẹ́ bi wọ́n ni pé kí lè fi measure performance government? Ṣé road ṣíṣe ni àbí
Àbí kí ni?
Àbí GDP àbí road àbí wọ́n kọ́lé? Kí ni wọ́n fi measure performance government? Tí àwọn èèyàn ń kú lórí government tó dẹ̀ ìgbélé fún àwọn ń ṣiṣẹ́, government of every state, every level, tó bìlì fún àwọn ń ṣiṣẹ́, táwọn èèyàn dẹ̀ ń kú lórí wọn tí wọ́n lè rọ́ọ̀daràn mú, wọn ò rọ́ọ̀daràn kankan mú àfi kọ́ máa san ransom. Kí ni wọ́n fi measure performance government?
Àkọ́kọ́, gẹ́gẹ́ bí òfin ṣe là kalẹ̀, ètò ààbò ẹ̀mí àti dúkìá àwọn tí wọ́n ń darí ó ní àkọ́kọ́ tí òfin constitution là kalẹ̀ tí wọ́n fi ṣe yardsticks for any government in the world. Èyíkéyìí ìjọba lágbàáyé tó bá ti kùnà láti dáàbò bo ẹ̀mí àti dúkìá. Number two, ó ní welfareism, ìgbáyégbádùn àwọn aráàlú. Kò sì lè sí ìgbáyégbádùn bíi tí ò bá sí ètò ààbò fún ẹ̀mí àti dúkìá wọn. Òṣùwọ̀n tí òfin là kalẹ̀ Gẹ́gẹ́ bí ṣẹ́tẹ̀mí kọ́ òun nìyẹn.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ọmọ ọba Adébáyọ̀ Oyèdèjì lórúkọ mi láti Kúfẹ̀.
Yes sir.
Wọ́n lámùkù ẹ̀rù ẹ̀wọ̀ olókèlè ń wò ẹ̀wò sàlẹ̀. Gbàrà tí ní gómìnà Adémọ́lá Adélékè ti gbàjọba, ìgbà tí ibo local government ti rí bó ṣe rí yẹn ní wàhálà ti bẹ̀rẹ̀. APC ọlọ́ gbàjọba local government lónìí, PDP náà lọ lọ́la. Ìgbà tó jẹ́ káwọn olóṣèlú ńláńlá, àwọn olórí wa, kí wọ́n ti yanjú gbogbo ọ̀rọ̀ yẹn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, òun lọ́rọ̀ ló wá bá wa débi tá a dé lónìí yìí. Àgbà ìwà lọ́jà kò rí ọmọ tuntun ọwọ́ o. Àwọn tá a fi so lórí kí wọ́n tún ṣe. Ayé ọ̀gbọ́dọ̀ tójú àgbà bàjẹ́ o. Nàìjíríà ò ní bàjẹ́ pé ètò.
Àmín, ẹ ṣeun. Hello.
Ẹ̀lú akójúmọ́.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ mi ní Kọ́mídé Ògúnlẹ̀yẹ Babátúndé.
Láti?
Mò ń pè láti ìjọba àbílẹ̀ Eréwọlé ní Ìkirè nípínlẹ̀ Ọ̀ṣun. Mo máa kí wọn kú ètò.
Ẹ ṣeun sà.
Ọlọ́run máa lékún ọgbọ́n àti làákàyè yín o.
Àmín.
Ṣe rí àkíyèsí kan ló kàn fẹ́ gba kọ́mídé ẹgbẹ́ mi tí wọ́n wà mẹ́yìn sí. Ṣe rí tí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ olóṣèlú, táwọn olóṣèlú bá fèròyìn kan tàbí kejì síta, before kó tó di pé a máa gbẹnu sí i ká máa wò ó, ẹ jẹ́ á wò láti sàlẹ̀ àti pé information tí wọ́n fi síta, kí làbáyọrí ẹ̀. Lótìtọ́ àwọn olóṣèlú ń para wọn, ṣùgbọ́n nǹkan tí ò dáa ni. Ṣùgbọ́n gbogbo ìtàjẹ̀sílẹ̀ tó ń ṣẹlẹ̀ náà ń gbà míì náà kọ́ ló sì jẹ́ tolóṣèlú o. Èmi ń bẹ tó jẹ́ tàwọn court, èyí tí wọ́n sọ nípa tẹ̀sà òkè yẹn, ẹ lọ wo ìdúró bá ṣe sin òkú ẹ̀, ẹ rí i pé àwọn court náà padà wàá gba òkú. Àwọn dẹ̀ máa ń ṣe ìtàjẹ̀sílẹ̀ láàrin ara wọn ni. So fún ìdí eléyìí, èmi wá ń fi àsìkò ìrọ̀ àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kán jọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kán bá mi sun ètò ààbò kó lè dandan, because àwọn tá a járàlú, ẹ̀rù ń bà wá náà láti máa lọ káàkiri. Ọlọ́run ràn wá lọ́wọ́. Mú kí n kú ètò, ẹ máa tẹ̀síwájú o.
Ẹ ṣeun. Hello. Hello, ẹ ti wà ń bẹ̀ o. Hello.
Hello. Ẹni ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ̀fẹ̀, orúkọ mi ní Ayé Adékẹ́ndé láti Bódìjà nìbàdàn.
Yes sir.
Mo kí ẹ kú ètò ìmọ̀. Mo rẹ̀ kí kọ́mí ìtàn wà bẹ́ẹ̀ yẹn. Wọ́n kó wọn látàárọ̀, Ọlọ́run ló gba ohùn wọn.
Àmín.
Nípa ọ̀rọ̀ ní ẹ̀sán pa Ọ̀yọ́ State.
Bẹ́ẹ̀ni.
Ẹni pé nípa security vote tí tó àpapọ̀ fún wọn pé pàì tí wọ́n máa ṣẹlẹ̀. Mo rò pé kò yẹ kí ilé ìwé tèmi náà ta ọ̀pá. Ọmọbìnrin mi rò pé kò yẹ kí ìjọba máa ṣẹlẹ̀ torí pé nígbà tí ìjọba, ok, ká bá sọ̀rọ̀ pa yẹn láti sọ̀rọ̀ pa tọ́lọ́mì lọ́tọ̀. Nígbà tí ìjọba àpẹẹrẹ náà gbé èké ìṣáṣe tí ìjọba ti máa ṣẹlẹ̀ tí àti tọ́tọ́nà bá wà, kí ní bó ṣe máa ṣẹlẹ̀ kò ní pọ̀ àti káńtà àbí so ẹ tún bá mi fojú kan wò ó kàn ní kí n tún dá sí ètò tẹ́sí sọ̀rọ̀ ẹ̀rọ àǹjẹ́ kó bàjẹ́, ó dàbọ̀.
Àmín. Hello.
Hello, àǹtí Nìkẹ́.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ ìlú.
Yes, ma'am.
Ọlọ́run ṣàánú wa, ẹ̀yin sọ̀rọ̀ sọ. Mo dẹ̀ kí ìjìdìnà náà, ẹ kú kalẹ̀ sà. Ó jọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kò papọ̀ mọ́ tẹ̀ ń sọ o. Ṣùgbọ́n kẹ́ bá wa gbé yẹ̀wò ní ọ̀nà Èjì Òkú níbi iwájú Kòró hospital yẹn. Wọ́n ṣe ọ̀nà yẹn pàtì ní ìjẹta. Mo fi ijọ́ tí ó pè mí nìkan nù sáré mo fi búra. A sì lo wákàtí 2 lálẹ́ láti 7:30 sí 9:30 lọ́nà yẹn ṣe tó clear. Níṣẹ́ làyà wa ń já, tẹ́rù bá wà táwọn kidnapper bá yọ nínú gbóńkọ́ tí tráfíkì wà. Níṣẹ́ gbogbo wa ń wò hẹ̀hẹ̀hẹ̀, táwọn wò fẹ̀fẹ̀fẹ̀. Kán bá wa tọ́nà yìí ṣe. Àní mọ́ lọ́dọ̀ wa, àlómi, àní títì, àní nǹkan agbáyédẹrùn kankan. Ọkọ̀ olóyún torí pẹ́yìn sì ń wà níbì kan tọkàn yẹn ń balẹ̀ lágbèdìgbò tẹ́ ìwálé déédéé ẹ̀yìn sì bá wa pariwo.
Bọ̀dá pupa kejì náà ẹ dà, ẹ wà ń bẹ̀ yẹn náà, ẹ bẹ́yìn náà ní gbogbo tá à ń fojú wì ná, torí pé ẹ̀yin wà lágídígbò, ẹ sọ̀rọ̀, ẹ mọ̀ pa wá tán, ẹ bá wa sọ̀rọ̀ ọ̀nà yìí. Ó dàbọ̀.
Ẹ ṣeun. Àti ọkọ lóyún àtẹ̀dá náà ti fẹ̀sùn kàn. Hello.
Ẹ kú ètò mà.
Ẹ káàárọ̀ sà.
Sọlá ní láti olódó.
Yes sir.
Ẹ dákun ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tó ní mo fẹ́ sọ.
Okay.
Wọ́n ní àìláṣọ Ọlọ́run pàpà títà kúrò sí gbogbo mi rí i. Ṣé rí àwọn ẹgbẹ́ méjèèjì yẹn, àkọọ̀dù àti PDP? Ẹ rí i pé wọ́n ní wọ́n wá fọwọ́ bọ ìwé àdéhùn àlàáfíà, àwọn méjèèjì ò wà. Ẹ̀sìn kájọ́nì kan fẹ́ gbàgbọ́ ìjọba alámọ̀ràn ni pé kí wọ́n kúkú pàdé campaign ọdún 16 wọ́n dìbò. Lágbájá ọba campaign yóò máa lórí tẹlifíṣàn, ọmọ lórí rédíò for now. Nítorí lè tán ọ̀ràn yẹn ni. Tọ́lá méjèèjì wọ́n kàn máa tì síra wọn ni. Nàìjíríà ní bàjẹ́ o, ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ní bàjẹ́.
Ìyá wa tó pè láti Èjì Òkú, àwọn ará Èjì Òkú tí ẹ fẹ̀sùn kàn ní Àgídìgbò, àwọn náà ti sọ̀rọ̀.
Wọ́n pàkíyèsí wọn ni.
Wọ́n fẹ̀sùn kàn wọ́n, wọ́n fẹ̀sùn kàn wọ́n.
Wọ́n pàkíyèsí wọn ni.
Nígbà àwọn èèlọlé bó ni wọ́n ṣe fẹ́ mọ̀ wípé ọ̀nà ń dí nígbà táwọn bá sì gba bẹ̀rẹ̀ bí tó bá fẹ́ lọlé bí kò mọ̀ lọ bí ọwọ́ òru ọwọ́ òru náà wọ́n lọ.
Àti bọ̀dá pupa náà. Ẹ dà.
Ọ̀nà tí free nígbà tí wọ́n bá fi mọ́ lọ ní ò jẹ́ wọn mọ̀ pé ọ̀nà ń dí. Ọkọ lóyún, you will be talking about ọ̀nà ọjọ́, but you no dey talk about the ọ̀nà that leads to your house. Abba, abba, abba. Ó bá ti di orí ètò Sókàn wá lọ́la ní tí o fi bẹ̀rẹ̀ bó o bá fi ó lẹ̀ wò ọ̀nà yẹn lu bó ṣe dí lọ, ọ̀nà Èjì Òkú nù, ọ̀nà Èjì Òkú nù, ọ̀nà Èjì Òkú nù. Ó mọ̀ pó dí, ó yẹ lọlé ló fi mọ̀ pó dí. Ọ̀nà Èjì Òkú nù bó ṣe dí nù. Àwọn ẹni ẹlẹ́ni ọ̀nà ibẹ̀ náà nìwọ náà sì ń gbé nílé rẹ wà. Ọ̀nà Èjì Òkú nù. Ìjọba àbílẹ̀ wo ló wà?
Lágẹ̀lú.
Lágẹ̀lú, Lágẹ̀lú, Lágẹ̀lú. Ta ni láfi àbí ta lẹ́ pé Ẹgbẹ́dá báyìí, Lágẹ̀lú báyìí, àtẹgbẹ́dá àti Lágẹ̀lú, ẹ̀yin méjèèjì ẹ wọ̀nà lé ọkọ lóyún. Why another one? Ọkọ lóyún, why? Why yẹn ó pọ̀, ó pọ̀ débi wípé bó ṣe yẹ pé ó lè sọ̀nà, ṣùgbọ́n ọkọ lóyún, why? Wọ́n ti gbà wípé ẹjọ́ ń jẹ̀ nira náà ni ọkọ lóyún, why, why? Ẹ já fi ìpínlẹ̀ bá wọn, ẹ já lọ bí ìròyìn ilé náà. Ẹ já lọ bí ìròyìn ilé náà.
Dínkẹ́.
Lórí ọ̀rọ̀ iléeṣẹ́ ni tàbí ká pè ní àjọ ìjọba ayédèrú òfegè tí wọ́n pè ní Olúwọlé Gèje tí wọ́n ní wọ́n gbé kalẹ̀, tí wọ́n fẹ̀sùn kan Prince Adeniyi Adeyemi Matthew, tí wọ́n lọ́rọ̀ ìkan olórí àwọn òṣìṣẹ́ sí ààrẹ Fẹ́mi Gbàjàbíàmílà.
Fẹ́mi Gbàjàbíàmílà.
Èèyàn kan tó jẹ́ olùbádámọ̀ràn àgbà sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti polongo, Tèmítọ́pẹ́ Àjàyí, òun náà ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀.
Kí ló wí?
Ó ní bó ṣe jẹ́ pé kó tó di pé wọ́n sọ̀rọ̀ yẹn, ikọ̀ ẹ̀ ti kọ́ àwọn Kwankwaso ṣe mọ̀ wípé láti ọjọ́ tí ìròyìn ti jáde, kò fẹ́ẹ̀ tí ì sí ọjọ́ tí ìròyìn ò jáde lórí rẹ̀, nítorí òun ni tí ó tún dàbí ọmọ lójú Tá à ń wò báyìí torí bó ṣe kàǹkà tó àti àwọn tó ṣẹlẹ̀ lápá abẹ́hùn. Ó ní ìjọba àpapọ̀, àwọn ikọ̀ Kwankwaso ní ìjọba àpapọ̀ wọn ò lè sọ wípé àwọn ò mọ̀ nípa ọ̀rọ̀ yìí o. Wọ́n gbọ́dọ̀ wẹ̀ kí wọ́n yán kàìnkàìn dáadáa, kí wọ́n sì ṣe gbogbo ìwádìí tó tọ́. Yàtọ̀ sí ìyún, ńgbà tí ẹni tí í ṣe olùbádámọ̀ràn àgbà sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti polongo, Tèmítọ́pẹ́ Àjàyí, tó fohùn lédè tí ó mọ̀ sọ̀rọ̀, ó jẹ́ ọmọdé mọ̀ wípé bẹ́ẹ̀ ni, kò sí bí ìjọba ṣe fẹ́ sọ wípé àwọn wẹ̀, àwọn yán kàìnkàìn nú ọ̀rọ̀ ẹ̀. Ó ní ọwọ́ àwọn internal forces kan nínú, ṣùgbọ́n wọn ò sọ ní pàtó ókọ tàbí iléeṣẹ́ tàbájọ tàbí nǹkan kan tó ran Prince Adeniyi Adéyẹmí Matthew lọ́wọ́. Ṣùgbọ́n Tèmítọ́pẹ́ Àjàyí confirm ẹ̀, ó fìdí ẹ̀ múlẹ̀, ó ń jẹ́ ó mọ̀ yé pé lóòótọ́ tá a bá ní ká mọ̀ sọ̀rọ̀ yìí, kò sí bá a ṣe fẹ́ sọ tó tà ní táwa náà ò ní dàbí ẹni pé á jẹ̀bi lórí ọ̀rọ̀ yìí. Kò sí àní-àní ń bẹ̀. Internal collaborators náà pè, English náà fi gbé. Wọ́n ní àwọn kan nínú ìjọba tí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn people yìí, tí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ẹni tó ní iléeṣẹ́ àjọ yìí, àwọn kan wà tó ràn án lọ́wọ́ tó fi jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ rí bó ṣe rí. Wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ báyìí, ṣùgbọ́n wọ́n ní lórí ọ̀rọ̀ yìí, kẹ́tún mọ́ gbọ́ o, ikọ̀ oníwádìí látọ̀dọ̀ DSS, EFCC àti iléeṣẹ́ ọlọ́pàá, ìjọba ti ní kí wọ́n ṣiṣẹ́ pọ̀, presidency wọ́n ní kí wọ́n ṣiṣẹ́ papọ̀ láti uncover ètò jẹ́ òótọ́ ọ̀rọ̀ nídìí ọ̀rọ̀ ìgangan. Yàtọ̀ síyùn ńkọ́, wọ́n tún wá ní kẹ́ ẹ mọ́ gbàgbé o wípé ìjọba, tẹ́ bá sọ pé institution yẹn ó wà corrupt, institution yẹn nǹkan kan kí lẹ báyọ̀ lẹ ṣe lajúlẹ̀ tí nǹkan báyìí fi ṣẹlẹ̀ lábẹ́ yín, pé kẹ́ ẹ tún wọ́n mọ́ gbàgbé pé àwọn náà gan lọ́dọ̀ àwọn náà ni àwọn ti padà notice àṣìṣe yìí o, táwọn sì gbé jáde. Kì í ṣe pé bóyá èèyàn kan ló mú ọ̀rọ̀ náà wá fi tó àwọn létí àbí nǹkan kan. Lọ́dọ̀ àwọn náà làwọn náà ti rí pé ah, something is happening, something is fishy.
Kí nìyẹn wá bá dé o? Kí nìyẹn bá dé?
Táwọn dé gbé jáde.
Kí nìyẹn bá dé?
So kẹ́ mọ́ sọ pé kẹ́ mọ́ condemn institution yẹn pátápátá.
Ṣẹ̀rí, kò sí ọ̀rọ̀ òdì lẹ́nu wọn pé ká mọ́ condemn institution yẹn pátápátá. Ipò tí wọ́n jókòó sí kì í ṣe pólé bá bẹ́ẹ̀ nìkan, gbogbo Nàìjíríà wọn ó responsibility sí, kì í sì sowó wọn, owó gbogbo ìlú ni. Ibi tí wọ́n gbà wọlé yẹn láti mọ̀ pé bẹ́ẹ̀ ni pé wọ́n wẹ̀ra wọn mọ́ pé àwa náà látọ̀ka pé nǹkan báyìí burú ń bí o. Kì í sọ̀rọ̀ àwíjàre o, kí wọ́n kọ́ gbẹ̀yìn tì sẹ́gbẹ́ kan náà, please. Kẹ́nìkan má fún yín mọ́ sọ pé à èèyàn rẹ̀ sì ni wá o, ẹ má fojú èèyàn búgbò wá.
Kì í ṣe pé bóyá ní ẹ mọ̀ fo kọ́mọdé.
Ibo wọn ń bá lọ?
Wọ́n ní.
Ibi wọ́n bá lọ jẹ́jẹ́ mọ́ o.
Ọ̀rọ̀ yìí àlàyé ni.
Àlàyé kí ni o?
Institution tẹ̀ ń bú pé ah, ìjọba, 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 right? tẹ̀ ń bí wọ́n pé ah, kí ló dé, kí lẹ̀ ń wò lábẹ́ yín náà ni ọ̀rọ̀ wọn ní kẹ́ ẹ mọ́ gbàgbé wípé ẹ má gbàgbé ni wọ́n sọ.
Institution náà ni.
Wọ́n sọ pé bóyá ẹ lè sọ nǹkan tó tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹ lè bú àwọn, ẹ lè sọ, but káwọn critics kí wọ́n má gbàgbé wípé institution yìí náà ló fish out, ló fish out, ló find out, ló rí i pé kíní yóò right.
Rírí pé.
Táwọn dẹ̀ gbẹ̀rẹ̀ gbèsè lórí ẹ̀.
Máa gbọ́, rírí pé títọ́ka sí pé báwo ni institution náà ṣe fààyè gba irú ìwà àbàjẹ́ bẹ́ẹ̀ wọlé.
Ẹ má gbàgbé pé institution yìí ti wà ńlẹ̀ before any administration.
Jẹ́ ká sọ báyìí.
Kì í ṣe pé administration kan ló gbé ìjọba kalẹ̀.
Máa gbọ́, máa gbọ́. Institution ò lè sí, èèyàn là ń pè ní institution, èèyàn là ń pè bẹ́ẹ̀.
Ká pè ní system gbà náà.
Bẹ́ẹ̀ ni.
Téèyàn náà ní system.
Institution, èèyàn náà ní system. System ọ̀dà wà ṣe báwa kan la kó wa síbẹ̀. Nǹkan tá a gbàgbọ́, ideology wa ni pé bá a ṣe máa lo bí bá a ṣe máa darí ibi rè, kẹ́nìkan máa pàjá lọ́bọ̀ fún wa. Ibi tí mò ń lọ nìyẹn. Ará Nigerians, we are very wise and we are intelligent. Ọ̀tọ̀ lajá, ọ̀tọ̀ lọ́bọ̀, ìyún bẹ́ẹ̀ ọ̀kan. Ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé Wọ́n ní internal collaborators. Èmi ò fẹ́ gbọ́ yẹ.
Kí ló dé?
Ó wà ambiguous, ó wà ambiguous.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ambiguity.
Kí lè bó yẹn?
Ọ̀rọ̀ téèyàn fi máa da nǹkan rú ni.
Ah, kí ló dé?
Ọ̀rọ̀ tí ò lọ sàn án, ọ̀rọ̀ tó lè pé ha bí bí ni é ni. Ó wà ó yes.
Wọ́n lè máa point fingers láì ṣe pé wọ́n ṣe findings now.
Èmi ò alẹ́ mi, èmi èkì láì gbólóhùn yẹn tó bá ti wà ambiguous.
Àṣìbẹ́yìn náà mọ, ẹ mọ ohun tí à ń pè ní òfin, pé èèyàn kàn lè sọ pé lágbájá, ṣé èèyàn lè sọ pé Ọmọlolú, you are in this without findings.
No. Náà gbọ́, ẹ̀sùn ẹ̀sùn ni. Tó bá dákọ̀ mi, ẹ̀sùn ló fi kàn mí, ó kẹ́rì jáde, ó fi ti ẹ̀sùn yẹn lẹ́yìn ni.
Ẹ wọ́n tí ní ẹ̀rí tó fẹ́ fi gbé lẹ́yìn
Náà tí mo wá dákọ̀ pé lágbájá lágbájá ni o, òkè kò túbọ̀ kó ti jẹ̀bi. Ilé ẹjọ́ nìkan ló lè kéde pé lágbájá jẹ̀bi.
Ẹ wọ́n ní ẹ̀rí, wọ́n lẹ́rìí tí wọ́n sọ pé ẹni báyìí ló jẹ̀bi.
Now- Máa gbọ́.
Wọ́n lọ sí ní pé kí DSS, EFCC, police, kí wọ́n ṣe pọ̀ láti uncover.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. At the beginning of this discussion tí gbẹ̀tẹ̀bẹ̀mẹ̀ lasa gate tó ṣẹlẹ̀ yìí, bó ti sọ wípé ibi tí ààrẹ bá dúró sí ni ó sọ bóyá ojú àwọn tó ń jàǹbá ìlú yìí, bóyá wọn rẹ̀ yín pọ̀n sẹ́yìn ààrẹ ni, àbẹ́ ààrẹ sọ pé ẹ ti yọsẹ̀ lẹ́yìn mi o, ẹ sọmọ tó ṣe é pọ̀n torí mi èso níwà àbàjẹ́ o. Now, ibi tí ààrẹ bá dúró sí òun ni ó sọ lórí ọ̀rọ̀ yìí, bóyá àwọn tó ń jàǹbá owó ìlú, àwọn tó ń gbé iléeṣẹ́ gèǹjẹ kalẹ̀, àti Adéníyì Adéyàmíkí Adéníyì kílẹ̀ porúkọ Matthew àti Gbàjàbíàmílà àti gbogbo wọn tí ajé bá sí mọ́ lórí òkè ni ó sọ. Number two ni wípé bí bá a ṣe ń sọ̀rọ̀ ìdínkẹ́, Fẹ́mi Gbàjàbíàmílà kò tí ì step aside o. Ìlú yìí ẹ̀ṣẹ̀ ìlú tẹ́ pé ẹnìkan lè mọ̀ pé internal kan lọ, ó yẹ kí Fẹ́mi, ó yẹ kó ti step aside. Gbàjàbíàmílà, wọn ò lè na ìka ẹ̀sùn sẹ́nìkan pé ó hùwà àbàjẹ́ kó sì jókòó síbẹ̀ again. Ẹ lè rí investigation yẹn ṣe, gbogbo àwọn ẹ̀rí tí ó tú láṣìírí, ẹ lè rí kó jáde.
Wọ́n ní wọ́n fẹ́ fi nínú àlàyé.
Wọn ò tí ì lè lọ, ìsọ pé wọ́n lè lọ.
Nínú àlàyé special assistant yẹn, senior special assistant lórí ọ̀rọ̀ media and security, Tèmítọ́pẹ́ Àjàyí, tí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ tí ròyìn gbé jáde láàárọ̀ yìí.
Kí ló kọ wọn?
Wọ́n jó mọ̀ọ́dúnmọ̀ pé ẹni yẹn, ẹni tí wọ́n fẹ̀sùn kàn yẹn, Adéyẹmí yẹn, wọ́n pè ní okọ̀ kan, wọ́n ní unredeemable con artist, English tí wọ́n lò nìyẹn.
Yàtú o, yàtú.
Wọ́n wá tún wá ní.
Unredeemable, ẹni tí ọ̀rọ̀ rẹ̀ ọ̀gbọ́n mọ́, wọ́n pè ní unredeemable, ẹni tí kò ṣeé rà padà mọ́, ẹni tí ò ṣeé pè padà mọ́, ẹni tó ti di bárakú, àti con artist. Con artist ni pé ẹni tí jìbìtì lúlù àti gbígbérùn àtẹ̀yìn òun ló fi ń jẹun. Gbọ́n pa lọ.
So wọ́n wá ní.
Torí àgbọ́dọ̀ tú.
Wọ́n wá ní ó wá ó drag, ó wọ́ Fẹ́mi Gbàjàbíàmílà mọ́ ọ̀rọ̀ yìí láti lò ó gẹ́gẹ́ bí gàgá, ó fẹ́ fi ṣe shield láti fi láti wọ́n jẹ́ kí Ó fẹ́ lo Fẹ́mi Gbàjàbíàmílà gẹ́gẹ́ bí n tó lè bá sábẹ́ rẹ̀ pé kóun ó bá kúdúrú sábẹ́ rẹ̀ kí ọwọ́ òfin mọ́ lè bá a bá òun, pé n tó fẹ́ tó fi lọ́ Fẹ́mi Gbàjàbíàmílà mọ́rọ̀ ẹ̀ nù.
Ọba sí. Sórí Tọ́pẹ́ tó ń sọ̀rọ̀ yẹn gangan, òun náà ní ẹjọ́ jẹ́.
Àṣà o.
Yes.
Ah. Ṣé ẹ̀gbẹ́ni tí mo pè ní senior special assistant?
Mi ipò rẹ̀ ọ̀kan mi, ipò tó wà ọ̀kan mi. Ta ló ní kó máa raise defence fún Fẹ́mi?
Ẹ kí dé? Wọ́n ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ ni.
No, àlàyé kó wọ́n ń pè yẹn mọ́ o, gbọ́ mi dáadáa, ìyẹn ti kó lálàyé, ó ti attack ẹni yẹn, èyàn Adéníyì, ó ti raise defence fún Fẹ́mi. I'm a trained paralegal practitioner. Ó ti raise defence fún Fẹ́mi, ok, òun gangan ní ẹjọ́ jẹ́. Ṣé Adéníyì sọ́tọ̀ka sí òun gẹ́gẹ́ bíi pé òun náà wà ń bẹ̀ ni? Now, ṣé Fẹ́mi gbà á ní agbẹnusọ? Kí ló dé tí yóò jókòó síbi iṣẹ́ tí wọ́n gbà sí tó fi di pé ó sọ rẹ̀ di ẹni tó mọ raise defence fún Fẹ́mi Gbàjàbíàmílà, tó ń refer sẹ́nìkan pé undeniable, tó ń lo àwọn òyìnbó con artist tó ń fi qualify ẹni yẹn? Èmi ò sọ pé yóò jẹ̀bi àbọ̀jàre tí mò ń sọkọ́.
Mi ì sọ pé ẹ jẹ́ ìbàbọ̀jàre, but kí ni mission ti tiẹ̀ náà tó fi ń raise defence fẹ́ tí wọ́n fẹ̀sùn kàn, torí pé wọ́n ti wà nínú agbẹnu òṣèlú òkè sófin wojú rẹ Fẹ́mi ni, àbí òfin òun náà ń ràgàbò Fẹ́mi kí ọ̀bẹ òfin kó bá bá Fẹ́mi Gbàjàbíàmílà lẹ́yìn? You should be very careful. Wọ́n máa tọ́kọ ṣé àwọn issue kan wà tí mi kì í dá sí, even láàrin Ọ̀yọ́ State gangan. Àwọn issue kan wà tẹ́ pé mi kì í fẹ́nu mi sí, because tó bá fẹ́nu sí, at times rèé, information tó o bá rí níwọ̀nba ó ní wàá fi sọ̀rọ̀, and you may goof. Ó ń tọ́ka sí yẹ pé ó ń jìbìtì ni, ọ̀rọ̀ rẹ̀ kì í gbọ́, ó ti di bárakú, ó fẹ́ ta omi ẹ̀rẹ̀ sí Gbàjàbíàmílà lára. Ó ní gbogbo yẹn wọn ò fi ṣẹ́ ran, kó gbájúmọ́ iṣẹ́ tí wọ́n gbà fún as a senior special, kí ló pè lẹ́ẹ̀kan, kó gbájúmọ́ Assistant tó ń ṣe.
Special assistant.
Kí Fẹ́mi lọ gba lọ́ọ̀yà tó bá pẹ́ òun bá ní case answer, kó sì step aside, kó fèsì ẹjọ́ ẹ̀.
Wọ́n ti sọ pé Comrade Fẹ́mi, oh sorry, Comrade Fẹ́mi. Wọ́n ti sọ pé Wọ́n lẹ́jọ́ jẹ́.
Comrade Gbàjàbíàmílà. Ní wọ́n gbà tí wọ́n fẹ̀sùn kàn án, ṣé Gbàjàbíàmílà ti jáde, ó ti debunk story yẹ? Kò debunk yẹ now, ó debunk, kò debunk yẹ o. In an ideal society, mo tún sọ, ó yẹ kó ti step aside.
Comrade Omololu, I hope you understand that civil servant is not a political office and politicians meet civil servants in office. This fake agency is not only happening under federal government, it happen in state level too. Femi Gbajabiamila did not involve in it. He was the one that whistleblow the matter. So why will he step aside again? Femi is not a police investigator or DSS.
May I tell you, civil servant and political class holder, they work in synergy. Kò sí nǹkan tí olóṣèlú fẹ́ ṣe.
Mr. Adeniji Adekunle, àwọn ni wọ́n kọ yẹn.
Máa gbọ́ mi, kò sí nǹkan tó olóṣèlú fẹ́ dà lẹ́nu iṣẹ́, civil servant àti political office holder, wọ́n tó ń ṣiṣẹ́ pọ̀ ni. Kẹ́nìkan má gbé wa ní pé kẹ́nìkan má raise defence fún Fẹ́mi Gbàjàbíàmílà or kó pull Adéníyì down. Ẹ ìkan ṣe civil servant, ìkan public. No, whoever is alleged, mi ìpè kó jẹ̀bi. People should get me right. Mi ti declare pé ìlàgbàtà pé nìkan jẹ̀bi. Ilé ẹjọ́ nìkan ló lè kéde pé èèyàn jẹ̀bi. Mi lẹ́rìí lọ́wọ́ náà, but wọ́n ti fẹ̀sùn kàn yàn, wọ́n should be raising defence for that person. Ṣé ipò òlu jẹ́ pé olóyè abá ẹnìkan ni tẹ́lẹ̀ kó fi takú síbẹ̀ pé dandan òun ò ní kúrò níbẹ̀? Ṣé bàbá mi ló níbẹ̀ ni? Is it my father estate? Ṣé pé Gbàjàbíàmílà, ṣé bàbá yìí ló níbẹ̀ yẹn ni? Bàbá ẹ̀kọ́ ló ní à, ìyá ẹ̀kọ́ ló ní. Tí wọ́n ti fèsì, wọ́n bẹ̀rẹ̀ sí ń fi ẹ̀sùn kan èèyàn kòkè, ẹnìkan ló ti wà ń bẹ̀ before Fẹ́mi, ó yẹ kó step aside straight away ni. People should start, we should make effort láti ìrànlú ìlọ́wọ́ kó nínú wà bàjẹ́. Mi ní pé Fẹ́mi Gbàjàbíàmílà jẹ̀bi, neither will I condemn the other party also, but mi ò kí bá gbé ẹnìkan civil servant, ẹnìkan public class holder. We should stop doing that. Àrùn lóyún lọ́wọ́ náà, wọ́n fẹ̀sùn kàn yàn, ẹnìkan raise defence fún ẹnìkan raise defence fún bẹ́ẹ̀ náà.
Ẹ̀kọ́ mi Dọ́mọlólú.
Mo ń jẹ́ ọjà re.
Ntí wọ́n tún fẹ́ mọ̀, dàbí ẹni pé àwọn èèyàn fẹ́ mọ̀ gbé síta báyìí, wọ́n sọ fún wa pé Fẹ́mi Gbàjàbíàmílà, pé àwọn ni wọ́n whistle blow ọ̀rọ̀ yẹn, àwọn gan ni wọ́n wà lára àwọn tí wọ́n tètè-
Èmi ò fẹ́ no, Fẹ́mi kọ́ ló ń sọ̀rọ̀ báyìí, àwọn alágbẹnusọ ẹ̀ ló ń sọ̀rọ̀. We should be very careful.
It should come out.
It should come out publicly.
Okay.
Please, àwọn tó bá yẹ pé wọ́n pọ́nlá àbí wọ́n fara ro Fẹ́mi Gbàjàbíàmílà tí wọ́n ń jẹ́ agbẹnusọ fún, they should be careful in contributing to this matter. They should remain neutral, okay? Ọ̀rọ̀ tí n bá gbọ́ lẹ́nu Fẹ́mi Gbàjàbíàmílà tẹ́nìkan bá a sọ, I will not agree with you, please. As I have said, mi ìpàdé Gbàjàbíàmílà rí, mi ìpàdé other party rí, mi ìṣe mọ́ wọn rí, kì í ṣe ti kórìíra bọ̀ kí ìlú ilẹ̀ dúró bó ṣe yẹ kó ṣe lọ. A sì wọ́n mọ̀ ẹ́ pé wọ́n fẹ̀sùn kẹ́nìkan, àwọn kan gbé iléeṣẹ́ gèǹjẹ́ kalẹ̀, wọ́n sì fi sign fún hope Nigerians public fund, owó òlú, owó òlú. Ẹ sì gbé agency kalẹ̀, fake agency, fake agency.
Ó dẹ̀ run 34 accounts.
34 accounts.
Lórúkọ agency yẹn.
And do not forget wípé Stella Oduah, former minister, náà fi ẹ̀sùn rẹ̀ kan Gbajabiamila some time ago. Okay, òní kété tí sọfìn, ọ̀la kété tí sọfìn. Ṣé kété nìkan ló wà ń bẹ̀ ni? Ṣé kété nìkan ni?
Hello.
Ẹ̀lú, ẹ kú iṣẹ́ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú sí mi ní yóò dáa fún gbogbo yín àti gbogbo wa.
Àmín.
Mo kí yín o, àǹtí Dénìkẹ́. Mo kí kọ́mọ Ọmọlólú, kọ́mọ Ìdáyọ̀ Fágbèmí lórúkọ tèmi o, láti ilẹ̀ Ìbàdàn bí.
Bàbá, ẹ kú ojúmọ́, sára lé o.
Ẹ kú ọjọ́ 2 o, adúpẹ́, àjíǹde ara ń jẹ́. Ọlọ́mọ wà pẹ̀lú yín o.
Àmín.
Ẹ ti sọ èyí tó jẹ́ òkodoro nínú ọ̀rọ̀ ẹ̀ ní sọ́tán.
Àmín.
Tó bá jẹ́ lóòótọ́ la fẹ́ kí ìlú yìí ó dáa, níbi tí ìlú ti dáa tó lórí tó dáa ti wà, ní tí ó yẹ kó kọ́kọ́ ṣẹlẹ̀ ni pé Gbàjàbíàmílà kó kọ́kọ́ step aside. Kì í ṣe pé ó ti fipò lẹ̀, kì í ṣe pé ó ti dá lẹ́bi, kó fàyè gba ìwádìí òtítọ́ àti ìwádìí òdodo. Ẹ mọ́ gbàgbé, comrade, kì í ṣe àkọ́kọ́ ní táwọn kan ó fi ń ga Gbàjàbíàmílà nínú àwọn ìwà báyìí rí. Kì í ṣe àkọ́kọ́ rèé o. A lè máa mẹ́rìí wá, ṣùgbọ́n àlọ́ ọbẹ̀ yẹn, ṣó ṣeé ṣe kí ẹnìkan gbé iléeṣẹ́ kan kalẹ̀ táwọn kan àwa wí pé àwọn kan wà ní ìjọba ẹ̀hún ló tú àṣírí? Kò sọ̀rọ̀ ń bẹ̀. Wọ́n ti fẹ̀sùn kàn yàn, ẹ jẹ́ kó jáde. Ǹjẹ́ ẹ mọ̀ pé láti ìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀, Gbàjàgbé ò tí ì fẹnu ara ẹ̀ sọ nǹkan kan? Àwọn aláwíjàre yìí náà ni wọ́n sọ̀rọ̀. Ìyẹn gan ti fi hàn yí pé ẹbọ ń bẹ lẹ́rù ń bì kan. Kò sí ẹ kó rí bẹ́ẹ̀ o. Kódà mo wòye pé ó yẹ káàrẹ́ gan ó ti ṣe nǹkan kan pàtó. Tí Gbàjàgbé bá lòun lọ, ààrẹ lè ní ọ̀gbẹ́ni tí ẹ̀sùn sẹ̀gbẹ́ náà yá ṣèwádìí, tó bá jẹ̀bi á pè ọ́ padà. Ṣùgbọ́n ìlú tá a wà níbi tó lórí bá ti ní ẹbọ lẹ́rù, ó máa ń ṣòro láti má jẹ́ káwọn tó súnmọ́ olórí ní ẹbọ lẹ́rù o. Ìyẹn bẹ́ẹ̀, kí wọ́n ṣèwádìí, kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Ẹ rí lórí ọ̀rọ̀ Ọ̀ṣun kàṣẹ́ tí ò mú tọ̀rọ̀. Comrade, ẹ rántí pé láti ọdún tó lọ ni Adeleke ti ń pariwo ẹnu pé àwọn kan ṣe báyìí, àwọn kan ó dòótọ́ o, ó jẹ́rẹ́ o. Ǹjẹ́ yìí lọ Ọ̀ṣun láti lọ wo kí ló ń ṣẹlẹ̀ kó tó di pé bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn? Ṣùgbọ́n ìlú tá a wà yìí, Ọlọ́run mọ̀ làwa ń lẹ̀ mọ́ ni, because tá a bá ń fi òṣèlú pa ẹ̀mí àwọn èèyàn lára, àwọn wo la fẹ́ ṣe ìlú lé lórí? Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Agbókè. Kò sẹ́ni tí ò mọ̀ pé ó gbìyànjú níwà ní tọmọ ènìyàn nípa ètò elétò ìdìbò, ṣùgbọ́n ìwà ọ̀rọ̀ àwáwí kékeré kan rẹ̀, wọ́n sáré gbé kúrò ńbẹ̀.
Adeniji Adekunle wọ́n ní, "Sir, no one is speaking for Gbajabiamila. We are talking based on what is happening on the matter. Many documents is coming out. The whistleblower petitioned the police on it since September 2025." Látọdún tó lọ ni wọ́n
Jẹ́ kí document mọ̀ come out, but mi kàn fẹ́ k'anybody bó ṣe wù kọ́ yẹ, ẹ jẹ́ kí ọ̀rọ̀ ń tẹ́rọ̀ sí mọ́ lórí tí wọ́n fẹ̀sùn kàn kò tí ì jẹ̀bi. I keep repeating it, by section 36 he still presumed innocent. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ fún rẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ẹ dágbére.
Látọ̀dọ̀ mi ń bí. Comrade Ejídìran Ọmọlólú lórúkọ tí mò ń jẹ́.
Ẹ ṣeun. Adénìkẹ́ ọmọ bíbí inú Ṣọlá ló kọ tèmi náà. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò Ṣùkàn wa.
Ohun gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnànná àti èrò àwọn olùdáṣètò, kì í ṣe ohun tí iléeṣẹ́ rédíò Àgídìgbo 88.7 FM Ìbàdàn tó fòǹtẹ̀ lù.